Ẹ̀tàdógún. Ẹ̀tàdógún. Alágbára máa mèrò ọ̀gá ọ̀lẹ. No be all wey criticize you when they love you. Ah, yeah. Some go stab you, some go mock you, some go rock you. Ah. Oh. Tinubu ti bá mi sọ̀rọ̀, orí dákun bá mi gbèjà. Kí ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún.
Etí o, ọ̀run ni wọ́n gbé dún. Ọjà ìràká, ọ̀run ni wọ́n gbé fọhùn. Ẹlẹ́mọ̀nà ọbẹ̀, ọ̀run mi ni wọ́n gbé kọrin. Àjànà àròrá, ọ̀run ni wọ́n gbé dún. Àjàlá o, wàá lọ jẹ́ pé ọ̀run wàyí o gbọ́dọ̀ jẹ́ pé ayé mọ́ o. Ìpè ọ̀run ni kò lọ rèé jẹ́ o. Ó ti lọ. Jíjí tí ó jí sáyé láàárọ̀ la ọ̀run ni. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti ta fún, ó ti lọ rèé jẹ́. Àjàlá ti lọ jẹ́. Bó bá rẹ́ kòrò yìí, ó ti dọ́run.
Ó ti lọ. Ẹ ṣé bàbá. Àjàlá ló kù.
Ó wá dáa báwọn kọ́ ọmọ nìyẹn yẹ. Gbogbo tó o bá fẹ́ ṣe láyé rẹ nìyẹn yẹ kó o ṣe.
Ẹ ṣé.
Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ogun àjàngóró dùgbẹ̀dùgbẹ̀ là á máa pa.
No be all wey criticize you when they love you. Ah, yeah. Some go stab you, some go mock you, some go rock you. Ah.
Ẹni rẹ lọ aláàánú.
Tinubu ti bá mi sọ̀rọ̀, orí dákun bá mi gbèjà. Kí má wáyé máa yà kiri, kí má wọ́n tí ó sọnù kiri. Ohun ọwọ́ mi ò tó, kí má fi gọ̀gọ̀ fà o. Tílùú bá ti ró láròjù, ó ṣetán tí ó yá. Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. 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 Ẹ̀ta dógún. Ìyẹn tá a dógún. Ẹ̀ta dógún. Alágbára máa mèrò ọ̀gá ọ̀lẹ. Àyàmọ́ ní kádàrá. Bá ti wáyé pa orí la orí. Ìyá ogún ọdún a máa gbóná fẹ́lí. Tó bá gbé kerosene sínú fridge, sọ fún mi ṣó máa ice.
Ẹni tó jẹ́ pé àjọsùn lálẹ́ àná ni, ṣàdédé ló pariwo wá látọjú oorun. Ah, Àjàlá ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ lọ, ó Fèmí nìkan lẹ̀. Ẹ̀rọ èèyàn méjì yóò wá dìde èèyàn kan. Ta ni mo fẹ́ lọ sábà?
Ṣé àwa la fẹ́ Mr. Ajala. Ṣe ní Ọlọ́run tí wọ́n yẹn ó fẹ́ wa jù lọ. Gbogbo àwa táwa ń bí báyìí, Kò sí ẹni tí ikú Mr. Ajala tí ó dùn nínú wa. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kankan pé àwa la nífẹ̀ẹ́ wọn, àmọ́ Ọlọ́run Ọba ó nífẹ̀ẹ́ wọn jù wá lọ. Èyí tẹ́ bá sọ pé ẹrù èèyàn méjì máa di tí nìkan láyéláyé, Ọlọ́run máa bá yín gbé, Ọlọ́run máa bá yín gbé. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí kẹ́ calm down, kó má lọ result sí nǹkan mi lára yín. Ẹ jọ̀ọ́, yeah, please.
Ìyàwó Mr. Ajala, ẹ calm down, calm down. Ohun tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó bẹ lọ́wọ́n ẹ̀ o. Òjijì ló bá gbogbo wa. Ẹni bá sọ pé ikú Mr. Ajala ò dùn nínú pátì wa, ẹni yẹn ò mọ ohun tó ń sọ ni. Mr. Ajala ó wọ́ ti president, ká má sọ̀rọ̀ gómìnà. Ẹran bùjẹ́bùdánù Mr. Ajala láti inú wọ́n tí ló ti wá. Ah, fún grassroots tá a fi jọ débi tá a dé yìí. Ah ah, ọdún ọdún, but pẹ̀lú gbogbo ẹ̀, calm down.
Mo ti gbọ́ o.
Ìyàwó wa àbí ó ṣàti di ìyàwó wa bọ̀, kò sí nǹkan tá a fẹ́ bá kókò torí pé kò sẹ́ni tó lágbára tó kù. Gbogbo àná la lè lágbádá ẹ̀, kò sígbà tá à ní lọ bọ́, kò jẹ́ pé kò sẹ́ni tó lè expect pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí Mr. Ajala. So ó important nínú party wa gan jẹ́yìn tó fẹ́ sílé lọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé nínú party wa, kò séèyàn kankan tó máa gbàgbé Mr. Ajala débi tó máa wá gbàgbé gbogbo èso tó fi sílẹ̀. So má mi.
Madam, ẹ ṣe sùúrù o. Ah, ó dùn èmi náà, obìnrin dẹ̀ ni mímọ̀ mọ̀ bó ṣe rí lára. Kọ́ ló máa yẹ kí nǹkan burúkú kàn wá. On behalf of RPP party wa, wọ́n ní kí n ṣe yín pẹ̀lẹ́ o. Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀ mọ́. Àwa náà dẹ̀ ní fi yín sílẹ̀, á máa yọjú sí yín time to time.
Bá ti wáyé pa orí la orí. Ìyá 20 ọdún a máa gbóná fẹ́lẹ́. Tó bá nínú fíríjì.
Progress! RPP Progress! RPMP Progress! Progress!
RPP. Mo kí gbogbo wa kú ara fẹ́ra kú Honourable Àjàlá Adéwálé. Ọlọ́run ajẹ́kọ́dún ó jìnnà síra wọn. Ọlọ́run àtẹ̀sáfẹ́fẹ́ rere. Ah! Òkú ń sunkún òkú, àkàṣọlérí ń sunkún ara wọn. Honourable Adéwálé, ìbò bàbá ìbò.
Ìbò òṣèlú.
Honourable Àjàlá Adéwálé, àpótí ìbò.
Òṣèlú ńlá nìyẹn.
Kai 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 kai, I lose èèyàn. We are going to surely miss him. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ilé ayé yìí àfọwọ́bà filẹ̀ ni, màá fẹ́ ká fi ìdìde dúró ìṣẹ́jú kan pọ́n Honourable Àjàlá Adéwálé, ká fi pọ́n lé pé iwájú tó dojúkọ kọ́lọ́ ń jẹ́ kó dáa, àwa ẹ̀yìn tó fi sílẹ̀ kọ́lọ́ má jò bàjẹ́. May we rise, please. Olúwa bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere.
Àmín.
The only legacy and the only thing tí a lè ṣe tó lè mú inú Honourable Àjàlá Adéwálé dùn níbikíbi tí ìbá wà òní ká win election yìí. Kò ṣe compromise. Am I communicating?
Yes.
Whatever it takes láti win election yìí, that is what we must do. Mo bẹ̀ wá, ẹ jẹ́ ká ṣe wa ní òṣùṣù ọwọ̀. Once tó jẹ́ pé Honourable Adéwálé tá a mú náà ló ti kú yẹn, á láti mú ọmọ oyè míì kíákíá lónìí, ká dẹ̀ move forward. RPP RPMP
Progress. Progress.
God bless you all.
Thank you very much, Maisha. Gbogbo àwa ọmọ ẹgbẹ́ RPP, mo kàn fẹ́ rọ̀ wá ni o. Ikú Honourable Àjàlá yìí, mi ní fẹ́ kẹ́ ẹ jẹ́ kó kó ìrẹ̀wẹ̀sì bá wa o. Láti tipẹ́tipẹ́, àwa pátì wa RPP ló ń rúlùlù yìí. Wọn ò gbọ́dọ̀ gbà wá mọ́ wa lọ́wọ́ o. Tó bá lọ kó ìrẹ̀wẹ̀sì bá wa, ibi tá a gbin igi sí, kó má jẹ́ pé bíbẹ̀ kọ́ ni igi ti máa wò. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ takuntakun. Pátì mi ò ní gba state mọ́ wa lọ́wọ́ o. RPP
Progress.
RPMP
Progress.
Mariga.
RPP.
Progress.
RPP.
Progress.
Ẹ kú jókòó, chairman, mo kí yín o àti gbogbo ọmọ ẹgbẹ́. Èmi ìbá dá lábàá wípé bóyá ká fi èní yìí lẹ̀ torí late honourable wa, ká fi honour wọn. Tó bá dẹ̀ di next meeting, a máa ṣèpàdé, ká kúkú lọ fi prepare fún primary election wa. Àbí kí lẹ ní mo wí, sà?
Honourable Ajaleko.
My chairman, sir. Ah, ọ̀rọ̀ tí Iron Lady sọ, ògidì ọ̀rọ̀ ni, sir.
RPP.
Progress.
RPP.
Progress.
RPP.
Progress.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé no vacuum must be created, kò gbọ́dọ̀ sí àlàfo, kò gbọ́dọ̀ sí àyè in politics. And by the powers conferred on me as the chairman of this great party in this state, RPP.
Progress.
RPP.
Progress.
Mo pa láṣẹ wípé ká fi gbogbo èní ká fi mourn Honourable Àjàlá Adéwálé, aka Àpótí Ìbò. By this time tomorrow, between 3 to 4 p.m., ẹ jẹ́ ká pàdé nbí, a máa pick ọmọ yìí. Am I communicating?
Yes, sir.
RPP.
Progress.
RPP.
Progress.
No be always criticize you when I love you. Ah, yeah. Some go stop you, some go mock you, some go rock you. Ah. Oh.
Ẹ má bínú, but ó ti pẹ́ tí mo ti wà lẹ́yìn yìí tí mo ti ń wo yín, mo rí pé you are not yourself. Ẹ kàn ń ronú. Kí lẹ̀ ń rò? Kí ló ṣẹlẹ̀? You're not like this before.
Olúwa Kọ́yìnsọ́lá, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ṣé kò tó rò ní? Ẹ̀wọ́n náà mọ bí gbogbo nǹkan ṣe ń lọ nílùú yìí. Ẹ́ and má gbàgbé wípé Nàìjíríà la wà, ìlú tó jẹ́ wípé kò sí bí o ṣe lè ní owó tó, kò sípòkípò tó wùn ẹ́ kó wà, kò sí bí ayé ṣe lè nífẹ̀ẹ́ tó, tí o bá tí ní agbára, you are a less a man. Yes, nǹkan tí wọ́n náà mọ̀ ni. Ṣé gbogbo rògbòdìyàn tó ń lọ ní àárín ìlú nípa títí election yìí ni mo fẹ́ sọ ni, àbí èwo ló fẹ́ sọ pé ó mọ̀ ń bẹ̀? Ó wá ń sọ fún mi pé mò ń ronú. Jọ, jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀, ṣé kò tó àti ronú ni?
Baby, lóòótọ́ ni wípé a ní agbára, bọ́ a lọ́lọ́run. A ní Ọlọ́run tí wọ́n ẹ̀ ní láti ronú.
Jẹ́ kí mi wá béèrè lọ́wọ́ ẹ̀, ṣé Ọlọ́run yẹn ó máa sọ̀kalẹ̀ látòkè láti wá help wa ni? Ẹ̀dá ló máa mọ ìgbésẹ̀ tóun máa gbé kóun tó dé ibi tóun fẹ́ lọ. Ìtorí ẹ̀ ni ọmọkùnrin ń láti mọ ọ̀nà àti rìn. Wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó.
Ọlọ́run á ṣe ètò dà fún wa. Ọlọ́run á ṣe ètò dà, ẹ má ronú.
Bẹ́ẹ̀ títí ẹ rí, gbogbo ọ̀rọ̀ títí ẹ kò ju Ọlọ́run, Ọlọ́run ẹ ó kúkú rí sọ́nà. But ṣé o ń gbọ́ nípa Chief MKO Abiola? Jọ, nítorí Ọlọ́run, ṣé Abiola ò mọ̀yàn ni? Àbí a fẹ́ sọ pé Abiola ò ní owó lọ́wọ́? Àti wípé táwọn èèyàn ò nífẹ̀ẹ́? Jọ, nítorí Ọlọ́run, kí gan ló fà á tí kò fi dé ipò yẹn? Àbí ṣé kò wọlé ni? Gbogbo wa la mọ̀ pé ó wọlé. Kí ló dé tí kò wá gbé orí ipò yẹn? Chief Awólọ́wọ̀, bí o tiẹ̀ mọ̀, o ṣáà gbọ́ nínú ìtàn, nítorí pé wọ́n ní àrọ́bá ní bàbá ìtàn. Pẹ̀lú gbogbo nǹkan ribiribi tí wọ́n gbé ṣe ní orílẹ̀-èdè yìí, Kí ló fà á tí wọ́n fi bọ́ sí ipò ààrẹ? Ìdí nìyẹn tí ó fi ń kan mí lóminú, nítorí pé mo ti ń gbọ́ tán máa ń sọ pé kí Yorùbá kí wọ́n ronú wò. A máa ń dìtẹ̀ ara wa. Tí ọmọkùnrin ò bá ti lè mọ ìgbésẹ̀ tó tọ́ àtèyí tó yẹ, má jẹ́ kí n parọ́ tán ẹ̀, wọ́n máa kùnà àwọn ìgbésẹ̀ yẹn fún ni. Àwọn nǹkan tó ń pè mí lónìí gangan nìyẹn. Tán bá ní ká wò ó, àwọn olówó ìlú yìí tí wọ́n bá máa fi ka ẹnì kíní kán tó ké ẹnì kẹta, wọ́n máa pè mí nǹkan tí wọ́n náà mọ̀ ni. Ṣé owó ni mo fẹ́ sọ pé mi ò ní ni? Wá sọ fún mi, ṣé ọ̀rọ̀ mi kò tó ìrònú?
Darling, lóòótọ́ ni ọ̀rọ̀ tó máa ń sọ wípé money without power is meaningless. But darling, why tẹ́ ń ṣe bí ọmọdé? Why tẹ́ ń ṣe bí aláìgbàgbọ́? A ní Ọlọ́run. Ọlọ́run tó dẹ̀ dá wa, ó ti mọ nǹkan tá a máa jẹ, ó ti mọ nǹkan tá a máa jẹ. Nítorí pé Ọlọ́run sọ wípé òun lòun dá wa, ní pé kí a má ṣe bẹ̀rù nǹkan tá a máa jẹ àti nǹkan tá a máa mu. Nítorí pé òun ti mọ nǹkan tá a máa jẹ àti nǹkan tá a máa jẹ. Baby, Ọlọ́run sì wà síbẹ̀. Ọlọ́run wà fún wa. Nígbà tẹ́ bá ń ṣe gbogbo eléyìí nísìnyìí, tí Ọlọ́run bá wá gbé dáadáa ẹ̀ dé, tó gbé àjùlọ dé bá àwọn tó ní agbára yìí, tí senator yìí tó wá já sí wa lọ́wọ́, tí ò wá sí health tá a fẹ́ fi lò ó, ibo ni mo fẹ́ fojú sí? Darling, please. Mi ì fẹ́ kẹ́ ẹ rò ó. Ọlọ́run máa ṣe dáadáa fún wa.
Olúwa Kọ́yìnsọ́lá.
You know I love you. Please.
You see, àwọn nǹkan tí yóò kí ń jẹ́ kí n máa ronú gangan nìyẹn tí mo dẹ̀ ṣe nífẹ̀ẹ́. Tí kò sí bí gbogbo ọ̀rọ̀ ṣe lè ta kókó sí, ó máa wá ọ̀nà láti rí ibi kan yìí sí ṣá ni. Ọlọ́run ló máa ṣe, Ọlọ́run ló máa ṣe. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé o rí gbogbo ọ̀nà àti àwọn ọgbọ́n ìmọ̀ àti òye tọ́lọ́run fún ẹ? Mo gbà ládùúrà pé a túbọ̀ máa lé sí ni o, kò ní máa máa dín.
Àmín.
Well, bó ṣe sọ yẹn náà, màá gbìyànjú láti wá bí mo ṣe máa fi ọkàn mi balẹ̀.
Thank you, baby. Kí ni kí n get fún ẹ?
For now, I think I will prefer wine láti lè fi step down ìrònú yẹn.
Bẹ́ẹ̀. Ó ti yé mi bẹ́ẹ̀ tí ẹ rí.
Ìyẹn ta dógún. Ẹ̀ta dógún.
Kò lè ever possible láyé. Can you stop that? Then you saw my friend. Ẹyin tí bá wà wọlé politics. Kí lè lọ́ọ́ ṣe bẹ́ẹ̀ sọ fún pé ẹyin tẹ̀ tí ẹ bá ìfẹ́ ló bẹ̀rẹ̀ politics. Tá a bá sọ̀rọ̀, ó máa dákẹ́ ni. Kí ló ṣe? Ó jẹ́ kí ẹ ọ̀rọ̀ àgbàlagbà wà lélẹ̀. Òun kọ́ yẹ kó mọ rẹ̀ sọ fún ọmọ rẹ̀ lọ́wọ́ ẹ̀.
RPP! RPP! What's wrong with you people? Kí ló ń ṣe yín? Agbájé, what's wrong with you?
Ah, chairman, kí ló máa ń kéré kó máa náwó sí mi? Ìgbà ló join politics.
Will you stop that? Agbájé!
Ṣàmà ayékáyé kan pípò ìlọsórí field.
Stop! Stop that! If you are not careful, I will expel you from the party. What's wrong with you?
Sorry, chairman.
And you?
Sorry, sorry, chairman.
What's your problem?
Àwọn oríkẹ́ bá sọ̀rọ̀. Mi lè ever step down fún ọkọ̀ jọ. Ó tún náwó sí mi.
And let me tell you something. Let me tell you. Eku tó ṣubú lù ló máa fi lulẹ̀. I will expel both of you from this party. Kí ló ṣe yín? Ẹ má bẹ̀gbẹ́ jẹ́ fún wa. Èmi ò ṣiṣẹ́ oṣù rí. Inú kú lóró ń jẹ. Politics is my life. What are you people doing? Ẹ fẹ́ bàjẹ́. Ẹ̀yin tẹ́ ayé ẹ̀yin àṣàwọ̀ tẹ́ ẹ níṣẹ́ míì. Sọ tó bá bàjẹ́ padà síbi iṣẹ́ yín. Alábọ̀ torí owó náà lè fẹ́ kó jẹ. You are not ready to serve torí owó náà ni. Ẹ má bẹ̀bẹ̀ jẹ́ fún wa náà. Ṣẹ́yìn ò mọ̀ pé tí crisis bá ti wà nínú party, loopholes wà. Ẹ tó wà ní House of Assembly ó lè cross other party. And division wa nù wa. And division wa láàárín wa. Ẹ tó wà ní House of Rep ó lè cross. Ẹ tó wà ní Senate ó lè cross. Governor lè decamp. Why are you like this? Am I communicating?
Yes.
Excuse me. Ẹ má tú party mọ́ wa lórí. Ẹ má tú party. Okay. Agbede, are you ready to step down for Foworola?
Wọ́n tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé no or yes. Yes or no. No.
No, that's okay. Foworola, are you ready to step down for Agbede?
Never. Ọlọ́run ò ní jẹ́.
That's okay. Ìkan ló sọ, méjì ló sọ. No ló sọ. Ìwọ sọ pé never. Ọlọ́run ò ní jẹ́. Why are you like this? You The power has conferred on me. Yes.
Ṣàmà ayékáyé kan pípò ìlọsórí field.
Will you stop that? Ó ṣe dúró nígbà tó wà ní chairman. Ọ̀dà pé youth leader tó fẹ́ ṣe ẹ ti ń gún ẹ̀, àbí?
Sorry, my leader.
No, o ti ní gẹ̀, àbí? Màá gbọ́ ọmọ tó kọ́ṣẹ́ àdì youth leader. Wàá máa ṣe yẹsà fún. Ṣé ẹ rò pé ó easy kéèyàn tó jókòó sórí àga yìí? Alówó, alóògùn, alẹ́nu, a ní èpè tó dájú tó lè fún yàrá tẹ́ ẹ máa wọ kó tó máa fàṣọ yàrá ẹ̀. Ṣé ẹ mọ̀ ni? Ẹ má jẹ́ n bínú tán. Ẹ má jẹ́ n bínú tán. By the special powers conferred on me as the chairman, ẹ jẹ́ káwọn méjèèjì lọ test popularity wọn, ẹ lọ sí field. Thank you.
No be always criticize you when I love you. Ah, yeah.
Kò dàbí dúró díẹ̀.
Ẹ má bínú sir. Chairman, ẹ̀yin ni mo wá rí sir. Ṣe rí bí ojú òṣè ní tìmí, òun ni mo wá rí yín fún. Mo mọ̀ pé ẹ̀yin náà lè máa ń bá gbogbo wa ṣe. Nǹkan tí ẹ bá fẹ́, òun ni gbogbo aráàlú máa bá yín fẹ́. Ṣe rí lórí post tí àjọ ń dù yìí, bó ṣe máa já mọ́ mi lọ́wọ́, òun ni mo wá rí yín fún sir. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ mí. Ẹ mọ̀ pé mi ti dórí ipò, mò ń ṣe ọmọ gidi sí yín, mò ń ṣe ọmọ gidi sí àwọn everybody tó kù náà. Tí n bá tún wá dé orí ipò yìí, ibi tẹ́ bá ní kí Yọ̀mí ṣomi sí, ibẹ̀ ló máa ṣomi sí. Ẹ jọ̀ọ́ sir, àtìlẹ́yìn yín, bí máa ṣe débẹ̀ tí ipò yẹn tó máa jẹ́ ti tèmi, òun ni mo wá rí yín fún sir.
Incoming.
Sir.
Incoming.
Sir.
Nǹkan ti yàtọ̀. Sórí èèyàn dáadáa ni. You have always been a loyal party man. Kò sí nǹkan tá a fẹ́ tó kì í ṣe nígbà tá a ti ṣòṣà òun ṣòṣà. But dispensation eléyìí tá a wá yìí, ó ti yàtọ̀. Sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa ń fa slot wọn lẹ́yìn party leaders, ọ̀yẹ́ lọ mú honourable kan House of Assembly, àwọn state kìnìún kan kó House of Rep kan, wọ́n fi méjì yẹn compensate. But nísìnyí wọ́n ní no, wọ́n ní level playing ground ní kó ní ká kú lọ sí field kó test pé because crisis wà nù party, àdẹ̀fẹ̀ kó jẹ́ pé wọ́n máa ní ká ń fẹ́fẹ́ ẹnìkan ju ẹnìkan lọ, kó ní kálukú lọ ṣiṣẹ́ owó ẹ̀, kó lọ dé agbára ẹ̀ wò ní field. What can I do? Even as the party chairman, mi ò ní agbára kankan, mi ò ní influence kankan tí mo lè lò. But whatever area tí n bá rí pé mo lè support ẹ, I will definitely do that. Ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ mọ̀ pé mo fi síbí àbí mo fi sọ́hùn.
Chairman, kò dẹ̀ sí nǹkan kan tí ẹ lè bá mi ṣe sí.
Ó wà.
Okay, sir.
Màá máa fi àdúrà ràn ẹ́ lọ́wọ́, màá dẹ̀ máa fún ẹ ní advice. Ṣùgbọ́n bó ṣe ń ṣe sáwọn èèyàn tí wọ́n fẹ́ràn ẹ, continue doing it. Máa campaign lọ sí primary election yẹn, kó dẹ̀ ṣe tó yẹ kó ṣe. And I wish you all the best. Have a nice day.
And you too, sir.
Best of
No be always criticize you when I love you. Ah, yeah. Some go stop you, some go mock you, some go rock you. Ah. Oh. Tinubu ti bá mi sọ̀rọ̀, orí dákun bá mi gbèjà. Kí má wáyé máa yà kiri, kí má wá ohun tí ó sọnù kiri. Ohun ọwọ́ mi ò tó, kí má fi gọ̀gọ̀ fà o. Tílùú bá ti ró láròjù, ó ṣetán tí ó yá.
Egg wey no get egg na puff-puff. Na the matter wey you know, you go reason. The matter wey you no know, if dem dey reason am, you go dey listen.
Guys, wọ́n ti fún mi ní details o. And again, 20 minutes náà fún wa láti operate, láti ṣiṣẹ́ yẹn.
Just 20 minutes?
Yes, just 20 minutes.
Na give and take be that o.
Ẹ wá wò, kò gbọ́dọ̀ sí mistake o. Perfect job náà fẹ́.
For una still dey wait.
Hands up.
I too like money.
Ṣé bá pẹ́ mi?
Money matter.
Hands up.
I love money.
Ẹ filẹ̀ o, ẹ filẹ̀ o, ẹ̀tẹ́ ló wá, ẹ má bá fà, ẹ má bá fà, ẹ̀sìn ló wá, ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o, ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o, ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o.
Ẹjọ, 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 RPP! Progress! RPP! Progress! Gbogbo yín kàn kùn ni. Dáadé mọ̀ kẹ́kẹ́ wa yóò ní protocol. Nígbà tí sábà lè wà ní fi nǹkan kan rán gbogbo àtàwọn bíbá ìgbé ká sọ, ṣé ṣe bá lè sọ nǹkan kan ni? Ẹ kò sí nǹkan tá a lè sọ, gbogbo nǹkan tó jẹ́ kẹ́ máa kùn yẹn, ẹ jẹ́ kí sàmàǹdé kẹ́ béèrè nǹkan tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn.
RPP! RPP! RPP!
RPP. Progress. RPP. Progress. My chairman. Ẹ wo, gbogbo wa la mọ̀ ogun gbọ́ Ọlọ́run wà láì. Ipa àwọn opponent wa ló dàbẹ̀ yẹn rú. Ẹ kàn ṣáwálẹ̀, asáré ká sọ̀bẹ̀ yẹn dábàá tí ọ̀ ìtumọ̀. Ojú yín là ń tì o, àrùn yàn ṣá o, àwọn agan ojú ẹ̀jẹ̀ la wà. Mo dẹ̀ fẹ́ ká máa wẹ̀ yín, ká máa wẹ̀ yín báyìí, ká máa rí yín ni. Ọkọ ẹ̀jẹ̀ oníwèé lọ, wọ́n máa di ojú wa, ìtumọ̀.
RPP. Progress. RPP. Progress. RPP.
Progress.
My chairman, ẹ wo, advice kan tí mo fẹ́ fún ni pé security ò tó o. Security wa ò tó rárá rárá. Because tó bá yẹ pé a ní àwọn ọmọ security ní gbogbo orú nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ rárá. Ẹ jẹ́ ká tètè ya wá nǹkan ṣe sí ni o.
Any other contributions?
RPP. Progress. RPP. Progress. My chairman sir, ìgbà wa la fẹ́ yan candidate wa báyìí tó fẹ́ díje ipò?
RPP! Progress! RPP! Progress! RPP! Progress! Wọ́ọ̀dù wo ni ìwọ ti wá?
Ward 3 ni sir.
Ward 3 lọ́dọ̀ Akílápá. Sínú. Akúkú ṣe é ṣe mo mọ̀.
Akúkú ṣe é ṣe.
Akúkú ṣe é ṣe mo mọ̀.
Akúkú ṣe é ṣe mo mọ̀. Torí mo gbàgbọ́ ó ti ṣe é ṣe.
RPP! Progress! RPP! Ojú òní tí wá, a ní ṣàṣetì. Inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Láì sẹ́yìn kò sáwà. Mo fi ń dá yín lójú wípé tí agboolé kan bá ń tòrò, ọmọ àlè ló ti dàgbà ni. Àwọn opposition ni o, àwọn other party ni o, wọ́n wọ̀ wá láàárín, wọ́n bá wa lójijì. Mo dà ọ̀pá yìí náà kẹrẹ̀, wọ́n kàn bá wa lójijì ni. But I can assure you, in tó ṣẹlẹ̀ lánàá yẹn kò lè ṣẹlẹ̀ mọ́ láéláé.
Alága dáadáa lálága wa o. Alága dáadáa lálága ti wá. Ó ṣe wá dáadáa, ó wà dáadáa sí wa. Alága dáadáa lálága wa.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Lórí security, nígbàkúgbà tí a bá fẹ́ tún primary yẹn ṣe láìpẹ́ yìí, security máa pọ̀. Mo dẹ̀ mọ̀ pé yín èèyàn wa náà ẹ̀ ní kéré àbẹ́ẹ̀kọ́. RPP! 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 RPP yìí
ti gbogbo wa ni. Ó máa gbọ́dọ̀ bàjẹ́.
Ọwọ́ yín.
Torí kò sí òmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé.
Àwọn ìjọba ti suspend.
You some go rock you ah. Tinubu ti bá mi sọ̀rọ̀.
Àwọn náà mọ̀. Nǹkan tẹ́mi ṣàmọ̀ ni pé kó Ju àdá sókè nígbà igba, ibi pẹlẹbẹ náà ló máa mú lélẹ̀.
Torí sẹ́wọ̀n pé òye bẹ́ẹ̀ ni àgbà mọ́ wò torí mo kàn sáà wò ní èmi gán mọ̀ pé tá a bá foyin kún, tá a bá mọ̀yìn kún bẹ́ẹ̀, tá a bá tún fẹ́ gàn sí, tá a bá tún yẹ̀gàn kún bẹ́ẹ̀, agbájé náà ní tiwa ni wọ́n mọ̀.
Wọ́n mọ̀ náà ni òun ló jẹ́ kó lọ káwọn ọmọ ọ̀tá wà láti dá.
Olóyè wọn lẹ́wọ́ ó sóríire ó wà pẹ̀lú ó wà pẹ̀lú mi. Ọ̀rẹ́ wa.
Ẹ káàárọ̀ o. Ẹ ǹlẹ́.
Ẹ ń bọ̀. Kí ló tẹ máa ń tanra yín náà, Iron Lady?
Ẹ káàárọ̀.
Ṣe rí wèrè mọ̀ wípé olóyè Fowórọlá ló níbò Àgbájé kẹ̀, ó jìnnà síra wọn, ṣòkòrí kì í ṣẹgbẹ́ ọ̀rẹ́. Kí ló ń ṣe yín?
Sórí òtara rẹ̀ bí ìyá àbèjì tó ní àkọ ẹ táyé ọmọ òun ń bẹ ń Kogi, ó lọ ra sọ wá. Ẹ mọ̀ wùlẹ̀ jà tanra wọ gbogbo alámọ̀pá gbájé ni.
Ẹ agbẹ́jẹ́ ni.
Ọ̀gbẹ́ni ó jẹ́ sinmi agbájá kó gbà fọlọ́.
Sórí ẹni tó wà ń ta ló máa mọ bọ́ọ̀lù gbá bọ́, tá a bá dórí pápá la máa mọ̀ pé la máa mọ̀ ta. Olóyè Fowórọlá ló ní ìbò, ẹ má múra yín gan rárá.
Ẹ ṣùgbọ́n tá a bá dórí pápá yẹn tó bá gbà wọ Pọ́ọ̀lù gangan, Ọlọ́run ló ní olónìràwọ̀.
Gbàwọ̀ pólù, ṣàgbájé ló wá fẹ́ gbàwọ̀ pólù ni.
Agbájé ni.
Ó júra wọn lọ náà.
Ẹ mọ̀ wùlẹ̀ jà fi tó ń jóun gbágbájé, kò sẹ́ni bí rẹ. Ṣé owó ni ká sọ ni, ipò ní ká kàwé ni, àbí ká lọ́gbọ́n lórí?
Ó yà wá lẹ́nu.
Ìyẹn kọ́ náà, ẹ̀yin ò mọ nǹkan tó ń pè lóṣèlú ní ṣé gbogbo nǹkan tó kálẹ̀ yẹn kọ́ náà fi ń ṣòṣèlú.
Ó dáa. Ẹ kò nídìí, kò
Sórí ẹ̀,
Kí wọ́n á ní o?
la wàhálà lọ.
ẹ̀yin ò lè mọ̀.
Ẹ̀yin náà mọ̀, òun lẹ fi káwọn ọmọ ọ̀tá wọlé.
Ẹ wo bí ẹ ká fọ̀rọ̀ ọmọ ọ̀tálẹ̀, ìkọ̀ọ̀kan náà ni gbogbo wa. Ó kàn yẹ pé ẹ̀yin ò mọ nǹkan tó ń pè lóṣèlú ni, àwa là á mọ̀ṣèlú. Owó kọ́nà fi ń ṣòṣèlú o, ó ti yé yín. Kò dẹ̀ ṣe pé mo kàwé, òṣèlú wà lọ́tọ̀, owó wà lọ́tọ̀, ọpọlọ lòṣèlú, ṣó ti yé yín?
Ẹ máa wọ́n ti yín.
Ó ti yé wa, ẹ jájọ mọ̀ wò. Èmi ò wá
Bẹ́ẹ̀ lọ.
Ó ti yé yín.
jẹ́ kó yé yín pé ajá wòyí olómi wóró ìwòye.
Mo ti gbọ́ jáde, o ò mọ bó ṣe ń lọ. Sórí àwọn wèrè kan wà tó yẹ pé àwọn ajá olórí burúkú kan wà, gbogbo wèrè tó ń pa ajá sẹ́yìn ló mú èrò sẹ́yìn lẹ́yìn. Àwọn ajá olórí burúkú kan wà tó yẹ pé yín wọn bó ṣe rí lélẹ̀, tó máa mú ẹ̀ńkì gíṣẹ́, ò lè lọ síbi kankan mọ́.
Ó dáa.
Ó ti yẹ bóyá jẹ́ nìyẹn. Tó bá mú ẹ,
Gbàgbé tájá bá rí ní tó jù lọ yóò mèrè.
ó máa mẹ́rẹ́
Ó dáa, kò sí wàhálà.
Ẹ wo, we are still one big family. Ẹgbẹ́ kan náà ṣàlàjọ wa àṣà ni rẹ àti tọ̀tún àtòsí àwa náà la ní.
Àwa náà la ní.
bọ̀. Èmi ò ní bá yín pariwo, ó ti yé yín. Slogan yẹn ni mo máa tẹ̀lé, RPP. Ẹ wò, ṣe àlàyé wà lé?
Progress. Wọ́n wà nílé wa, ibẹ̀ náà làwa náà ti ń bọ̀.
Ṣé kò sáré jù lọ́dọ̀ wọn?
Àti ẹ̀ lè jà àtàgbájá àti kejì náà tiwa náà náà ń ṣe.
Kò sí, kò sí, kò sí. Àwa náà la ṣe kúrò lọ́dọ̀ wọn. Ẹ wo, ẹ bùrọ̀jà máa lọ.
Ẹ bá wọ máa fọ ẹ bọ̀, ó yẹ kó yé wọ̀ ṣá, ó yẹ kó Fowórọlá ni o, Fowórọlá ló lè ṣe.
Some go stab you, some go mock you, some go rock you. Ah.
Eléyìí tó travel yìí, má fojú mi sọ́nà. Kò ń ṣègbà yẹn ló máa lọ tó ní ìbojú ẹ̀yìn.
Baby, tí n bá tiẹ̀ wá fẹ́ travel, tí n bá rò pé bí mo fẹ́ pẹ́, kò yẹ kó jẹ́ time yìí.
Ah, ìwọ náà ti mọ nǹkan tó wà nílẹ̀.
Ẹ nà ẹ má worry, tí n bá ti débẹ̀, tí n bá ti get àwọn nǹkan tí mo fẹ́ get, I promise you I'll be back in a jiffy.
It's all right. Yeah. I trust you for that. Tí o bá ní tètè dé, màmá fi fóònù lé ẹ ní.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, you know I will miss you.
I'll miss you more, dear.
Take care of yourself.
All right, darling. Màmá fi fóònù disturb ẹ.
I know, I won't miss me jù.
Má wàá jẹ́ ẹ̀bẹ̀ gbé báyìí. Ẹ̀bẹ̀ bẹ̀ gbé dábàá tó wà lẹ́yìn.
Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún.
Okay?
Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún.
Yeah.
Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún.
I miss you more.
Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún.
Mo tún rí i pé kò favour mi. Kọ́ àwọn jàǹdùkú mo ti lọ bá gbogbo bẹ̀ jẹ́.
Ó ti wá fẹ́ di kókó kọ́rùn.
Ah bàbá, ó kọjá nǹkan tí mo fẹnu ròyìn fún yín.
Ẹ jẹ́ ká kúkú po ní tìǹ.
Ah bàbá, alákọ̀ọ́kọ́ ó kú. Ẹlẹ́ẹ̀kejì, tí n bá pa àwọn èèyàn máa ti mọ̀ pọ́wọ́ mi ni. Ẹ má jẹ́ ká pa, ẹ jẹ́ ká wọ́gbọ̀n mi dà sí, ẹ jọ̀ọ́. Bàbá, ẹ fèsì ní ẹ ń wò mí ni.
Orí rẹ ò joyè rárá. Wọn ò tiẹ̀ kà ọ́ mọ́ àwọn tí ó dìbò tí ó wọlé rárá. Ẹlẹ́dàá rẹ ò yàn án.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó dà pé mo gbọ́ nǹkan tẹ́ sọ dáadáa. Kí lẹ wí?
Mo ní ẹlẹ́dàá rẹ ò yàn án.
Ah, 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 bàbá, ó yé yín, ó yé mi. Pẹ̀lú gbogbo ìgbìyànjú tí mo ti ṣe. Bàbá, ẹ má sọ báyìí. Ẹ fẹ́ sọ pé ẹ mọ iye owó tí mo máa ti ná ni. Ẹ mọ ipò tí mò ń jù yìí ni. Ẹ wá sọ pé orí mi ò yàn. Ẹ jẹ́ ká wọ́gbọ́n mi ṣe. Ẹ pawó dà kẹ́ tún àwo ṣe. Bàbá, mo trust ní ju gbogbo nǹkan tẹ́ ń sọ yìí lọ.
Mínísítọ̀. Ọ̀nà kan ṣo ló kù tí mo lè ṣiṣẹ́ lórí rẹ̀ fún ọ tí mo sì mọ̀ pé yóò bọ́ ọ lára mu.
Tó bá jẹ́ yẹn ni bàbá, ẹ sọ fún mi màá ṣe. Níbi tí mo ti bá dé yìí, kí ni ó tún kù tí mi ò ní lè ṣe?
Ṣé o ti bímọ?
Ah, mo ti bímọ.
O lọ́mọ obìnrin.
Ah, Mo ná ọmọbìnrin, ṣùgbọ́n èmi àti màmá ẹ̀ àjọgbé mọ́, but ìyá ẹ̀ ti ń dágbé bó mo ní àǹfààní àti lọ rọ́mọ mi nígbàkúgbà.
Ọmọ rẹ obìnrin ló bá lájọṣepọ̀.
Ah! Ah, bàbá, kí lẹ̀ ń sọ? Ẹ fàwàdà sílẹ̀ jàre. Ọmọ bíbí inú mi.
Àwọn nǹkan tó bí omi tó bá tara ẹ̀yin méjèèjì jáde ni wọ́n papọ̀ ni wọ́n fi ṣiṣẹ́ fún wọn.
Ah. Bàbá, ìyẹn á le díẹ̀. Ọmọ bíbí inú mi kan ṣe ọmọ tí mo gbà tọ́, ọmọ bíbí inú mi, ẹ̀jẹ̀ ni.
Tí n bá wá ṣe àwọn nǹkan wọ̀nyí parí tí mo ṣetán fún ọ, tó o bá wá wọlé, ìka tó bá tọ́ sí mú mi ni kò fi gún.
Ìyá Alájẹ, ẹ wá dá mi lóhùn.
Àìlówó lọ sí.
Mi ò ní kó má ṣe iṣẹ́ ajé ẹ̀.
Ẹ máa kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan bá pẹ̀lú, báwo ni?
Dáadáa.
Ṣáájú ń wá.
Adúpẹ́.
Ọmọ mi kọ́.
Ó sáré jáde bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n bá yín.
Jọ jọ jọ, bá mi pé mo rí pé ó ṣe díẹ̀ náà ni mo wá wò pé ah, eléyìí tí mo free lẹ́nìí ní tiẹ̀ fi yẹn wá yọjú sí i.
Kò sí wàhálà.
Ẹ̀dẹ̀ kú gbogbo ẹ̀ o.
Hello.
Ẹ wá. Ẹwà Olúwa, ọmọlẹ́wà tèmi nìkan.
Daddy.
How are you?
I'm very well, Daddy. How are you?
Ọmọ kan ní ẹ̀ òkè ṣọmọ àlè.
Ah ah, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Ó yẹ kó ti mọ̀ pé ọmọ ọkọ ni. Ah, èmi ló bí fún. She's my daughter.
Daddy, you're welcome.
Thank you, darling.
But you took too long before you came check up on me.
Yes, I know, and I will say I'm sorry. You know, when a man is trying to achieve a certain level in life, tí ó bá ti achieve ẹ̀, ọkàn ò ní balẹ̀.
Oh, yeah.
You know, àwọn nǹkan kan ti change, ó dẹ̀ hàn sí màmá ẹ̀ dáadáa. Do you understand?
Okay.
So you want to tell me you don't know about situation on ground?
Of course I do know. Momo.
You do.
Momo.
For your own good, for my own good, and including your mother.
Thank you, Dad. Wow. You're welcome.
You're welcome. Yeah.
Daddy wa, that reminds me.
Yeah.
Ẹ dẹ̀ kú ìgbáradì ti election yìí tó ń bọ̀ lọ́nà.
Ah. Ẹ wo, ṣàbà gbàdúrà pé ìbò tí a gbé àpótí ẹ̀ yìí ká win, tá bá dẹ̀ win, kọ́lọ́hún bá a fi àṣẹ sí.
Ọlọ́run á fún yín ṣe o. Àmín.
You pray for me.
Ọlọ́run á pàṣẹ.
Ìwọ náà, you too, you should pray for me o.
Yes, I have, Daddy.
Pray for daddy because it's for your own good and even your mom too.
Yeah. But Daddy, ṣé mo kí tí bá ti wọlé mọ́tò lè máa rà fún mi?
Ah, no, don't mind about that. Don't worry about that, okay?
Okay.
So kí ló ń ṣẹlẹ̀ tí ọmọ mi ò lè wá kí mi fún holiday now?
Ah, she's free.
Yeah.
Àbí?
Yeah.
Ó ṣà wà on break, àbí?
Of course, I'm on vacation.
So, ọjọ́ wo ló máa fi pé kí n wá?
Ah, anytime tẹ́ bá ti ní ó yá náà ni.
Really?
Eléyìí tẹ̀tẹ̀ ní kó wá bá yín ṣe holiday yìí. Ah, àbí?
Torí pé mo free ni, àbí?
Okay.
I'm free too.
What about next weekend? Are you free?
Of course I am, Daddy.
Okay.
Well, ṣé àwọn màdámù ní fún ní wàhálà ṣá?
Oh, come on now. I'm in control of my home.
Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn
Ọmọ mi ni
Okay o.
ló ń wá.
now.
Alágbára máa mèrò ọ̀gá ọ̀lẹ. Àyàmọ́ ní kádàrá.
Mommy.
Ìyá ogún ọdún a máa gbóná
Mommy.
Tí ìbá kú lé ńkọ́? Ẹwà, ẹwà, wo bó ṣe múra. Ẹ́ ìwọ ọmọ níbi níran. Ṣé nǹkan tó wọ̀ yìí ṣó dáa lójú ara ẹ̀? Ṣé o fẹ́ kán máa fi ẹ́ bú mi ni?
But mommy, kò sí nǹkan tó bad nínú aṣọ tí mo wọ̀ náà. Aṣọ tó wà ń vogue, aṣọ táwọn big girls wọ̀ ń sìn nìyẹn.
Aṣọ wo ló wà vogue? Ojoojúmọ́ ni mò ń sọ fún ẹ pé mi ì fẹ́ bó ṣe múra. Ẹ má máa múra bẹ́ẹ̀ mọ́. Eh? I don't like it.
Mommy, ẹ mọ̀, ẹ̀yin náà mọ̀ pé mi kì í ṣe ọmọ burúkú o.
I know, but kì í ṣe gbogbo èèyàn ló máa bẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ́ ṣó fẹ́ kó máa fi ẹ́ bú mi ń ta ni?
No.
Wọ́n á ní ilé ṣáà ló ti jáde tó múra báyìí.
But mo kàn choose láti máa múra báyìí, láti máa wọ àwọn aṣọ báyìí.
It's better you stop it. I don't like it. Mi ò like ẹ. Eh?
Mo ti gbọ́. Máa change.
It's better you change.
Máa change.
Ó yẹ káàárọ̀. Ẹ wo, ebi ń pa mí o, ṣé ti dáná? Ebi ń pa mí, I'm tired. I need to freshen up and eat.
Irú àlá wo ni mo lá o? Ó dé lẹ́ẹ̀kejì tí màá lárú àlá yìí o. Help me. I need help. Somebody help me. Ah, ta ló ń tàn? Òun ni mo kàn ń gbọ́, mi ì rójú ẹni tó ń sọ̀rọ̀. Ah, ìwọ náà máa ṣàánú mi o. Mi ò mọ ibi tí ẹni tó need help mi, mi ò mọ ibi tó ti ń wá o. Ah, àbí irú àlá.
Àfìgbà tó ṣáà fi dandan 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 wọ́ mi pé màá jáde lénìí.
Of course.
Eh?
Pé tẹ́ ti gbé mi lọ ṣe shopping.
I know.
So, now tí mo ti dàgbà ju tí mo ṣe wà tẹ́lẹ̀ nígbà tẹ́ gbé mi lọ.
Eh.
I'll buy everything.
Eh.
Like everything.
I I should definitely probably close the whole boutique for you, right?
In fact, Yeah, báwo ló ṣe máa mọ̀ pé ọmọ senator ni mí?
Ah, yeah, give me five. Please, at your service.
Daddy máa rà fún mummy náà.
Ah, yẹn ṣe wàhálà. Ah, come on, yẹn ṣe wàhálà.
And there is one wristwatch tí mo rí lórí Instagram bẹ́ẹ̀ náà tí mo fẹ́.
Okay.
Yeah, I'll have to buy that.
Ah, ó máa jẹ́ kí n wa mọ́tò ni o. Ah, ó wà ó dẹ̀ sọ pé o ò fẹ́ kí driver gbé ẹ jáde. I'll do it for you. Let's go. Please, after you. I will do the for you.
Wow, sweet.
All right, my darling.
Thank you, Dad.
Ẹ̀tàdógún, ẹ̀tàdógún, ẹ̀tàdógún.
Ah, àwọn ọmọ yìí pẹ̀lú wàhálà.
Alágbára máa ń bèrò ọ̀gá ọ̀lẹ. Bẹ́sẹ̀ tá a dógún o. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o.
Yeah, hello. Báwo ni? A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́ ṣé gan jàre, èmi náà kàn ní kí n wà nílé kí n relax ni. Ọmọlẹ́wà mi ó kú wà nílé, bóyá ó kàn drop phone sí ibì kan ni. Jẹ́ ń pè, jẹ́ ń bẹ́ẹ̀ pé kó lè bá sọ̀rọ̀. Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà.
Yes, Daddy.
Your mom's on the phone. Yeah, hold on phone. All right.
Hello, Mommy. Mo wà okay, Mommy. Ṣé wà pa? Báwo ni gbogbo nǹkan? Of course, mo enjoy ara mi. At all, kò sí problem kankan rárá. Báwo dẹ̀ ní shop, báwo ni business? Olúwa ṣeun. Ṣé àwọn ọmọ ṣọ́ọ̀bù yẹn wọn ò disturb yín rárá? Okay. Uh-uh, Mommy. Kò sí anybody nílé o. Kò sí anybody nílé, èmi àti daddy mi nìkan la wà nílé tá à enjoy vacation wa. Yeah. Èmi náà miss yín o, Mommy. Ah, mo ti miss yín, especially ẹ̀gúsí yín yẹn. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan. Thank you, Mommy. All right, love you, Mommy.
Ìwọ ni wàá tí mọ́mí ẹjọ́ ń bára yín sọ tó rẹ́rìn yìí.
Daddy ṣẹ́jọ́ Mommy.
Sọ ẹ máa parọ́ fúnra yín bẹ́ẹ̀. Ṣé is your food ready?
Mo love Mommy. Yeah, ẹ fún mi ní 5 minutes.
Please, I'm hungry.
Tílùú bá ti rọra ròjù, ó ṣetán tí ó yá.
All right.
Kádàrá bá ti wáyé pa orí la orí.
Enemies, I rest my case. Gẹ̀tì gẹ̀gẹ̀tì, ọmọ tó ṣàn bí spaghetti. Gẹ̀tì gẹ̀gẹ̀tì, ọmọ tó ṣàn bí spaghetti. Ìwọ ni màá bá lọ. My baby go down low. I'm in a dancing mood. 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 Jump up, I, hey, jump up, Make I dey roll, make I dey roll. Play me keyboard, make I dey jó, make I dey jó. Play me hi-hat, make I dey roll, make I dey roll. Play me keyboard, make I dey jó, make I dey jó. Gagara gaga, gaga gagara gaga, gagara gaga, gaga gagara gaga. Yeah, see me now, I'm Josie, oh, collecting many shows, oh, every human.
Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. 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 Ẹ̀ta dógún. Ìyẹn tá a dógún. Ẹ̀ta dógún. Alágbára máa mèrò ọ̀gá ọ̀lẹ. Àyàmọ́ ní kádàrá. Bá ti wáyé pa orí la orí. Ìyá ogún ọdún a máa gbóná fẹ́lí. Tó bá gbé kerosene sínú fridge, sọ fún mi ṣó máa ice. Kò lè kú ó tó bá dà mí sínú apẹ̀rẹ̀ o. Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. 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 Ẹ̀ta dógún. Ìyẹn tá a dógún. Ẹ̀ta dógún. Alágbára máa mèrò ọ̀gá ọ̀lẹ. Fàtúrú lọ́tọ̀ wá kúrọ̀kẹ́ sàmsàlẹ̀ mọ́ṣẹ́.
Daddy, what happened?
No, nothing happened. Don't worry. I was actually just imagining some things about my political career. It's okay. It's okay.
Are you sure you're okay?
Yes, I'm fine. Well, you can go back to sleep.
Orí dákun bá mi gbèjà.
Don't worry.
Kí má wáyé máa yà kiri, kí má wọ̀n tí ó sọnù kiri. Ohun ọwọ́ mi ò tó, kí má fi gọ̀gọ̀ fà o. Tílùú bá ti ró láròjù, ó ṣetán tí ó yá.
Smith. Ó ní iṣẹ́ kékeré kan tí mo fẹ́ gbé fún ẹ. Mo ní ọmọ kékeré kan tí mo ń fẹ́. Ṣùgbọ́n bí mo ṣe ń náwó fún, bí mo ṣe ń náwó fún tó, ó kàn ń ṣe bíi pé angel kan lòun ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló lè mú obìnrin máa gbowó lọ́wọ́ ọkùnrin? Tó bá dẹ̀ ti ń di pé kí wọ́n tẹ́ ara wọn sílẹ̀, kéèyàn jèrè owó téèyàn ń fún wọn, á wá bẹ̀rẹ̀ sí máa fún mi ní attitude. Bí ọjọ́ à, òun ṣe nǹkan oṣù, nǹkan, òun ṣe nǹkan oṣù òun lénìí o. Bí ọjọ́, òun ò wà in the mood. Kò yé mi. But tó bá fẹ́ gba owó ti tèmi, owó ti tèmi ò kí ń ṣe nǹkan oṣù o. Owó ti tèmi dẹ̀ máa ń wà in the mood at every time. Tó bá wà ní school, mo mọ iye tí mo máa ń send sí. So nǹkan tí mo wá fẹ́ kẹ́ ṣe nílé, ìwọ àtàwọn gangs ẹ, mo fẹ́ kẹ́ wá kẹ́ wá, ẹ máa ní láti, ẹ kàn wá bíi pé ẹ wá rob mi. A jẹ́ àṣírí tó máa wà láàárín wa.
Tẹ bá wá rob mi, èmi á wá take opportunity robbery yẹn. Kẹ́yìn kan wá kẹ́kàn rob mi, kẹ́ máa lọ́n ti yín ni. Èyí tó kù ẹ fi lẹ̀ dà mí. Máa wọ ọmọ kékeré tá à ń sọ yìí. Bóyá rò bóyá nítorí pé mi ò sí ní level òun ni o. Ó lè máa wò mí bíi pé, ah, we are not in the same
Same league.
League. Jọ, kí ni league ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin? Ṣọ̀rọ̀ tí mo sọ yìí ẹ, ó máa ń sùn lé mi o. Tí n bá pè pé kó wá sùn lé mi, ó máa wá sùn lé mi. Ọmọbìnrin á wá sùn lé ọkùnrin tílẹ̀ máa fi mọ́ òdẹ̀ nígbà kó fọwọ́ kún ẹ̀. Jọ ń boná tí ń ṣerú ẹ̀.
Honourable, nínú rẹ Ọlọ́run, nǹkan tẹ́sán ló kéré jù.
Ah, mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀.
Daddy, Daddy, it's you, it's you, it's you. Always criticize you when they love you. Ah, yeah. Some go stab you, some go mock you, some go rock you. Ah. Oh. Tinubu ti bá mi sọ̀rọ̀, orí dákun bá mi gbèjà. Kí má wáyé máa yà kiri, kí má wá ohun tí ó sọnù kiri. Ohun ọwọ́ mi ò tó, kí má fi gọ̀gọ̀ fà o. Tílùú bá ti ró láròjù, ó ṣetán tí ó yá. Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. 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 Ẹ̀ta dógún. Ìyẹn tá a dógún.
Winner oh, winner, winner oh, winner. All people we don win oh, winner. Pátápátá we go win oh ever. Are you a winner? We are a winner. Mo sọ, are we a winner? Mo sọ fún ẹ. I told you. Mo jẹ́wọ́ ẹ̀. Wo bí for the past 12 years I lose you. I lè lose. Master strategist la wa. Àmọ́ bí tí bò wá. Àmọ́ bí gbogbo bí táyì ń lọ yẹn. Ṣé ìwọ àwọn alákọ̀wé yóò dìbò kó dìbò wá? Pépà ni wọ́n ń kà. Ìyàwó tẹ́ ń lọ báyìí ò ní jáde léèwé, ìyàwó wọn ò ní jẹ́ kó jáde. Àwọn àgbẹ̀, àwọn arúgbó, àwọn youth, àwọn tó ta. Màá pẹ́, màá pẹ́ padà, màá pẹ́ padà, màá pẹ́ padà. Ọ̀nàrẹ́bù pè mí, ọ̀nàrẹ́bù pè mí. Honourable, I'm proud of you. I'm very, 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 very proud of you. I know wọ́n náà pọ̀ wọ́n nìkan níbò. No, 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 no. Tó o bá kọ́wọ́ lẹ̀, tó o bá ní brain, òun á gba owó ẹ̀, òdẹ̀ ní wọlé. Èlò lánàá. Goodwill. Thank you, honourable.
Daddy, bí ẹ̀wọ́ ló wá ṣe ṣàlàyé fún mi nìyẹn o.
Ọ̀rọ̀ burúkú rèé, ọ̀rọ̀ burúkú leléyìí. Ayé ò gbọ́dọ̀ bá ní wọ, ayé ò gbọ́dọ̀ bá ní gbọ́ rárá. Ah, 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 gbọ́, ṣé ìgbà tó ń sọ fún ọ yìí, ǹjẹ́ o ti sọ fún èèyàn kankan báyìí?
Rárá o, mi ì tí ì sọ fún ẹ̀dá alààyè kankan o.
Ọ tí ì sọ fún èèyàn kankan?
Àtọ́.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Mọ́ sọ fún yan, mọ́ sọ fún yan. Níbi ọ̀rọ̀ dé yìí, wọ́n pè òun fúnra rẹ̀ yóò wá.
Ìwọ fúnra rẹ ọ wà lórí ìjókòó, ọmọ ngan ẹwà yọ wà lórí ìjókòó.
Nítorí ẹ̀ ni mo ṣe ní kí n kó wá ṣàlàyé fún yín, torí mo mọ ohun tí mo lè ṣe o, àmọ́ mi fẹ́ ṣe nǹkan tó máa tí ẹ̀ ní láìkì rárá rárá tọ́ òun ló jẹ́ kí n kọ́kọ́ wá bá yín kí n ṣàlàyé fún yín, kẹ́ ẹ bá mi pè é.
Bọ́mọlúwàbí tí í ṣe ló ṣe yìí. Èmi ò pè, èmi ò pè, lọ ṣe sùúrù.
Mo ti gbọ́.
Ayé ò gbọdọ̀ bá ní gbẹ̀yìn. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
My chairman. Àbí ṣe bí ẹ̀yin lẹ́yìn wá síbẹ̀, ó dẹ̀ di dandan ká ṣe bó ṣe yẹ ká ṣe. Ah, ẹ wo, èmi ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín. Nǹkan tó fà á náà ni pé ẹ mọ̀ pé àwọn ará bíi wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa kà á fún yàn ni pé ṣé gbogbo ìlérí tó sọ pé òun máa ṣe, ṣé gbogbo ẹ̀ ló ń múṣẹ. Ìdí nìyẹn tèmi náà ṣe ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ mọ àwọn pípì yìí, nǹkan tó bá ti ṣe tó bá ṣe dáadáa náà máa hold against ẹ, nítorí next time tó bá fẹ́ kán re-elect ẹ. Ẹ̀hẹ́n, ìdí nìyẹn táwa gan ò gbọ́dọ̀ disappoint wọn, aláti ṣe the right way. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. Ah, no, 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 don't mention, sir, don't mention. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe yìí náà is because of our party. Ìtorí party wa ni, so aláti make sure pé a keep orúkọ yẹn. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. Mo yẹ̀ ṣe ń lọ sọ́fíìsì sí i. All right, sir. All right, màá pè yín tí n bá dé ọ́fíìsì. Ó dà wá.
Sir.
Yes.
Ṣé ẹ gbàgbé pé 26 of this month la fẹ́ commission Igbogi Road?
Ṣé month yìí ni àbí next month? Please confirm for me.
Ah, month yìí ni o.
Month yìí ni.
Bẹ́ẹ̀ni sir.
Ah, okay. Take note of that. So tá bá di the office ká address ẹ.
Okay, sir.
All right.
Ẹwà, ó fẹ́ pa mí ni. Ẹwà, àbí ṣó lókè mi lẹ́yìn ọ̀run ni? Ṣó fẹ́ pa mí sáyé ni? Ó mọ̀ pé mi ì ní ju ìwọ nìkan ẹ̀ náà lọ. Mo fọlọ́run bá bẹ̀ ẹ́, ọmọ mi. Ẹ́ jọ, ọkọ mi, mo fọlọ́run bá bẹ̀ ẹ́. À jọ, má jẹ́ káyé yọ̀ mí. Ọlọ́run bá ní mo fi bẹ̀ ẹ́ jọ. Ẹ́ ọkọ mi, ọmọ olókè ní sáà nígbà ìṣúná rẹ̀, òkè ní sáà nílé iṣu má mewúrà débẹ̀, torí kí iṣu má bàa tàtàrà. Jọ, ṣàlàyé fún mi. Agbájé ò máa gbé kọ́ mi, a máa ń pè ọ̀rọ̀ ẹ lówè, ó máa fẹ́ máa láronú.
But can Agbájé do such? Ó dáa. Wọ́n ní ojúkòrò kì í po ojúkòrò jẹ. Èyí gangan gangan ni màá fojú kan Agbájé.
Thank you.
Thank you.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí Chief Agbájé.
Láti bí sí. Kó orúkọ yín.
Látàdúgbò yìí náà ni mo fẹ́ rí Chief Agbájé.
Chief Agbájé, senator. Ẹ ṣe rí, ẹ má bínú, ṣé wọ́n fún yín ní appointment?
Appointment? Mo ní mo fẹ́ rí Chief Agbájé, ó sọ fún mi pé ṣé ó fún mi ní appointment. Irú appointment orí burúkú wo ló ń sọ? Ọ̀gbẹ́ni, ṣí gate fún mi kó jẹ́ kí n wọlé.
Ẹ ń ṣẹlẹ̀ ní pé ṣe rí bíbá yìí, a ní protocol, àkàndéédé ṣí gate bẹ́ẹ̀.
Ẹ gbà mí.
A ní protocol, àkàndéédé ṣí gate bẹ́ẹ̀ yẹn, àfi ká kọ́kọ́ wò pé òkè o, ẹ fún yín ní appointment o, káàdì dá o, tàbí bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ní signature, àwọn àpè àmà ṣílẹ̀kùn fún yín.
Àbó ti ya wèrè rí ni? Ṣé ìṣe pé o ti forí gbálẹ̀ rí? Mo ní mo fẹ́ rí Agbájé. My friend, will you open this gate for me?
Ẹ má bínú, ẹ mọ̀ yàtọ̀ láàrin Àgbájé àti chief ni. Ṣé rí senator ni, ó ti yàtọ̀ sí level yẹn fi mọ̀ tipẹ́tipẹ́, wọ́n ti di senator kan sílẹ̀kùn bẹ́ẹ̀, ẹ lè wọlé senator bẹ́ẹ̀ yẹn. Wọ́n wọlé senator bá ẹ mọ̀ wọ́n ṣe wáyé ìkòkò bẹ́ẹ̀ ti wà ní àgbà àlègbàdúrà kó fọ́.
Kò ní ṣí gate.
Kò ní ṣí.
Ṣé ìṣe pé wèrè ti wọnú agbárí ẹ̀?
Lẹ́mi bàbá rà yìí mọ́.
Bẹ́ẹ̀ ni, àbó ti ya wèrè rí ni.
Madam.
Mo ní mo fẹ́ rí èèyàn, ó sọ fún mi pé mi ì lè rí Agbájé.
Mo tilẹ̀kùn mọ́ wọn, mo fi kọ́kọ́rọ́ pa mọ́.
Olórí burúkú nìran ẹ̀. Wàlẹ́, olórí burúkú nìran ẹ̀. Àti wo àtọ̀gá ẹ̀ tó gbà ẹ́ sílé. No wonder.
Mi ì lè parọ́ fún ìwà láì, ó dáa fún ọ̀gá mi, ó yẹ ọ̀gá mi, ọ̀gá mi ṣoríire. Senator ló ń bá sọ̀rọ̀, ẹ lè rí senator just like that. Senator láì pé ẹ̀kan wọlé, ẹ̀kan gbé òkè sílẹ̀kùn, ẹ fẹ́ rí senator. Ṣé senator náà dùn níbẹ̀? Mo rò pé kò sọ lóṣèlú nù ràn yín. Ṣé ọ̀ ṣoríire nù ràn yín rí ni? Ah, kí n sílẹ̀kùn kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, ẹ ti mọ̀ pé àwọn eléyìí ní mission, ẹ jọ wọn ní mission, bí ẹ̀jẹ̀ bóyá ẹ fẹ́ pa sífù dànù, ẹ fẹ́ pa kíní kan, ẹ ní ṣe ókè kémi wọn máa ń ṣe nílé yín àbí ẹ ǹjẹ́ lówó àṣẹ tẹ ẹ níyẹ, ẹ bá kàn fowó lé ni. Mo ti ayé kan dúró dá o, mo ẹ̀ bọ́dá sí yẹn oníyà tilẹ̀kùn mọ́, mi ì dẹ̀ ní fi kọ́kọ́rọ́ síbẹ̀ mọ́. Yes, mi ì ní fi síbẹ̀ mọ́.
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, ṣé mo pé bí ìbanilórúkọ jẹ́ ní gbogbo ìrákúrà tó fi rá mi lára?
Ẹnu sọ
Bí wọ́n sọ̀sọ̀ ló ń sọ yẹn pé mi fi tipátipá bọ́ ọmọ mi lájọṣepọ̀, ẹ ọmọ tẹ́mi bí fúnra mi. Ẹ.
Ṣé orúkọ ẹ tó ti bàjẹ́ already? Ṣé orúkọ ẹ tó ti bàjẹ́? Ah, tí ò bá rí bẹ́ẹ̀, mo wá ẹ délé, àwọn gate man ò jẹ́ kí n wọlé. Àṣẹ wọlé wá bí?
Ṣé ẹ̀nà Dọ́lápọ̀, ó yẹ kó mọ̀ pé nǹkan ti yí padà. I am not a busy man. Ó yẹ kó get yẹn into your head. Kí ló ń ṣe ẹ́? Lóò dá mi lóhùn náà.
Ṣé ìwọ ò ṣe ni?
Ṣé mo ṣe ni?
Ṣé ò ṣe ni? Orúkọ iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Bàbá, ẹ rà sà.
Etí jẹ́. Etí jẹ́.
Bàbá, ó fi orúkọ tí ó ń ṣe tèmi ló fi ń lọ̀ mí. Ó sì máa pè mí lórúkọ tí mi ò jẹ́.
Ẹ jókòó.
Ah, bàbá, ọ̀rọ̀ jókòó kọ́ ló wà lẹ́yìn. Ẹ mọ kọ́tọ́ mọ yín sọ fún mi ni. Ó sọ fún mi pé mi fi tipátipá bọ́ ọmọ mi lájọṣepọ̀. Mo dẹ̀ ṣàlàyé fún pé kò ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀.
Ẹjọ́ ẹ̀kọ́ ká ní mo ti wá sí party secretariat yín, mo ti wá fẹjọ́ ẹ̀sùn bí àbí mo ti wá pariwo lé ẹ lórí bẹ̀ tí mo ti lọ rojọ́ ẹ̀ fún gbogbo party members yín, ó ní máa dúró kó máa bá mi sọ pé mo fẹ́ bẹ̀ lórúkọ jẹ́. Orúkọ ẹ̀ ò tí ì bàjẹ́, ó ṣẹ̀ṣẹ̀ máa bàjẹ́ ni.
Ṣé ń gbọ́? Ṣé gbọ́ gbogbo nǹkan tó fẹnu ẹ̀ sọ? Ẹ dẹ̀ mọ̀ pé olórúkọ ni àbùkù máa ń bá wá káàkiri. Ẹ jọ̀ọ́, bá mi bá sọ̀rọ̀ o, ẹ bá mi bá sọ̀rọ̀. Kí ni gbogbo eléyìí náà tó fẹ́ bá mi lórúkọ jẹ́? Bàbá, ṣé no, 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 wojú mi, Dọ̀lápọ̀, èmi màá nì, èmi ló ń treat by. Ṣé wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ mọ̀ mi ni láti ìgbà tí màá ti ń fẹ́?
Ṣó lè búra sí? Ṣó lè búra sí?
Ìgbà tí mo fẹ́ sílé, ṣe ti bá rùkọ̀ báyìí lọ́wọ́ mi rí?
Ṣó lè fi gbé sí ayé ẹ̀ búra sí? Ṣó lè fi gbogbo tó ti ní àti tó ti ní, yìí tó ti jẹ́ àti tó sì máa jẹ́, ṣó lè fi búra sí?
Ẹ Ẹ bàbá, tọ́rọ̀ bá ti rí báyìí, tó bá yẹ pé kí n lọ búra, kí n wẹ̀, kí n yán kankan, òun ló máa fẹ́ lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ ká ṣe, ó tẹ́ mi lọ́rùn.
Ọtẹ lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn, ìfẹ́ kó bà mí lórúkọ jẹ́.
Ọ búra.
Bẹ́ẹ̀ ni.
Wo, ó ní òun ti ṣetán láti búra. Ṣé tó bá ti búra, ọkàn rẹ̀ yóò balẹ̀?
Ó ti tán.
Ẹ ṣe sùúrù. Níbi tá a dé yìí, èyí tá a ṣe náà nù, èyí tá a ṣe nù, gbogbo aláṣẹ mọ̀ wípé ipò ẹlẹgẹ́ ló wà, àmọ́ kí gbogbo nǹkan tí ń rùn kó lè tán lẹ̀, èyí tá a ṣe nù. Ṣé ti gbọ́? Ẹ jókòó, ẹ jókòó.
Bàbá, ọ̀rọ̀ jókòó kọ́ nílé, ọ̀rọ̀ jókòó kọ́ nílé rárá. Báṣu máa fi ìlọkulọ̀ lọ mi.
Ó ti tó báwọn mo lọ ti.
Tèmi náà. Jọ̀ọ́ now, please, now you know I need you more.
Okay, ọ̀rẹ́ yé mi dáadáa sí. So I should do less of the fixing outside and do more of the fixing inside. Bọ̀ èmi rò bóyá mò ń gbìyànjú ni, because mò ń ṣe ojúṣe mi. Ṣé mi ò ṣe ojúṣe mi tó ló ń sọ yẹn?
Mi sọ pé ẹ ṣe bọ̀ kò tó, I need you more.
Ah, okay. Okay, this is what I will do. I will do less outside and do more inside. Kì í ṣáà ti ṣe ojúṣe yẹn kó kún dáadáa.
Ẹ ti get
Kì í ṣe kó tinú ilé yẹn.
Naughty
I love you more.
Ọlọ́run aṣọ yín.
I'll do just that. All right, my darling.
Safe trip, darling.
Thank you.
Bye bye. Àbí wọ́n ní nǹkan téèyàn bá fi lẹ̀ ń lẹ́nu ewúrẹ́ máa ń tó. Ah, ìdẹ̀fẹ́ kọ́ ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn kan bọ̀kọ̀ mọ́ mi lọ, èmi náà sì wà ń bẹ̀ náà.
Ìyá ẹwà Olúwa, ó sì dá ọ lójú pé gbogbo ohun tí ẹ̀ ń sọ yìí bó ti rí nù. Torí iṣẹ́ ọmọ ọ̀sẹ̀ àtàdógún kò gbá ètùkẹ́tù o, má ṣe lóògùn mọ́mọ́ kẹ́ ẹ má dásẹ̀ líbẹ̀ ni. Torí rẹ̀ mo ṣe fẹ́ kọ́ bí ẹwà dáadáa kọ́ tẹ̀ nú.
Daddy, ẹwà kì í ṣe ọmọ àgbékọ́rùn lóko. Ẹwà ò kì í ṣe ọmọdé rárá. Gbogbo bí mo ṣe ń bí, bí mo ṣe ń tẹ̀ nínú, nǹkan kan náà ló ń sọ fún mi o.
Ẹ wò daddy, ṣe rí ibi tí ọ̀rọ̀ gbé dúró yìí, tó bá jẹ́ pé títí àti lọ búra ni, ẹ jẹ́ ká lọ, because èmi ní image láti protect. Ẹ ṣàmọ̀ pé mo ti di senator ìlú yìí, mi ò wá ní fẹ́ kéèyàn kankan fi ìrákùrà rà mí lára, nǹkan tó jẹ́ tí ò jẹ́ tèmi kéèyàn kan máa pè sí mi lórí. Lóòótọ́ ní ọjọ́ tá à ń sọ yìí, ó ṣèmi náà ní kàyéfì, torí àwọn olè wọn wá ká wa mọ́lé, armed robbers. Nígbà tó ń dẹ̀ wá, àwọn olè yẹn máa tó bíi mẹ́rin. Ẹ̀yin náà mọ, ẹ mọ bí àwọn olè ṣe máa ń hu ìwà wọn. Nǹkan tí mo kàn mọ̀ ni pé ojú mi ṣú torí jìnnìjìnnì bò mí. Mi ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ next, kò tiẹ̀ yé mi. Àfi bí ẹwà Olúwa bó ṣe sọ pé èmi rape òun nìyẹn. Wọ́n á ń wo pé ṣe rí bó ṣe wà yìí, ọmọlẹ́wà ni mi máa ń pè o. Lóòótọ́ Adéṣẹwà ni gbogbo wọn máa ń pè, bọ́ ọmọlẹ́wà tèmi ni mi máa ń pè. Báwo ni ọmọ mi ṣe máa sọ pé èmi fipá bá òun ní àjọṣepọ̀? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀, ṣé àwọn olè wá lọ ní ọjọ́ yẹn ni? Ó ṣe mí kàyéfì, kò yé mi, kò yé mi.
Ọ gbọ́dọ̀ ṣèyàn kàyéfì. Ọ gbọ́dọ̀ ṣèyàn kàyéfì.
Ọmọlẹ́wà, I don't get it.
Grandpa, Daddy, mi kì í ṣọmọ kékeré o. Mi kì í ṣọmọ kékeré rárá. Daddy, I'm not too young to recognize you as my father. Mo mọ ẹni tó rape me was the one. I saw him myself.
Èmi ni mo rape?
Yes! I saw him. You were the one who raped
Èmi?
Obi, ibi èyí ṣe ibi tí a ti máa jara ẹni níyàn. Kì í ṣe ibi èyí ṣe ibi tí a ti máa jara ẹni níyàn.
Grandpa, ẹ wo. Ẹ jẹ́ ká máa lọ sídìí òòṣà. Anything tó bá máa gbàbẹ̀ yọ, mo fara mọ́. Mo fara mọ́.
Ọ̀dà báwọn, ọ̀dà. Ibi èyí tí ẹ ṣe ibi tí ẹ ti wá máa pariwo tá a máa takora ẹni, tá a máa jara ẹni níyàn. Á lọ di òòṣà, á lọ di òòṣà.
Me shut my eyes. Kò lè kú tó bá dà mí sínú apẹ̀rẹ̀ o. Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o, ẹ̀tẹ́ ló ń wá.
Ọjọ́ mi lójú gan ni o.
Ẹrù tó tó bàǹtàbàǹtà báwọn. Èmi nìkan tán.
Bàbá, mi ò tí ì ṣe nǹkan kan fún yín. Mi ò ì kọ́lé fún yín. Mi ì dẹ̀ tí ì gbé ọkọ̀ sí yín nídìí. Ẹ wá sọ pé mo jọ yín lójú. Mi ì tí ì jọ yín lójú o. Lọ́jọ́ kìíní àná bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, èmi kọ̀ọ̀kan mi rò bóyá ẹ̀ ń ṣàwàdà ni. Nígbà tẹ́ ẹ̀ ń sọ fún mi pé sínétọ̀, ẹ ṣàrántí bí mo ṣe ń wò yìí. Ẹ ní kí n sọ sá sá fún kí ni mi tí ì di sínétọ̀, mo ṣàmọ́ra mi. Ẹ ní kí n ṣe sá pé mo ti di sínétọ̀, mo dẹ̀ fi ọkàn kan gbà ó dá mo ní sá o. Àfìgbà tá dẹ̀ máa dìgbò tán dẹ̀ máa announce, mo ní mi mo wọlé. Ah, mo mọ̀ pé iṣẹ́ bàbá ti ṣiṣẹ́, ó ti dáhùn.
Kò tí ì tán. Wọn ò róògùn ẹ̀ ṣe. Tí n bá fẹnu góbì fún ọ má jẹ́, àmọ́ tí n bá bá ọ sọ̀rọ̀ kó gbà.
Mo gbà. Ṣe lélẹ̀ tẹ́ ṣe yìí, bàbá, mo gbà.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Tí wọ́n bá tó bá yìí ń bẹ láyé tí wọ́n ń rí ọ lójú báyìí, tó bá tún dẹ lẹ́ẹ̀kẹrin, ìwọ náà tún.
Bàbá, ṣe mo gbàgbọ́.
Mo bá sọ fún ọ pé omi ń jóná ní kí n lọ rèé kéwú ẹ̀ wá.
Bàbá, màá jọ yín lójú.
Yóò ti dàjẹ́gún fún ọ.
Màá jọ yín lójú. Ẹ jẹ́ ẹ máa lọ.
Àjẹgbé mi ti kàlùkàlù.
Bàbá, that reminds me. Títí ọ̀rọ̀ olè ọjọ́ sí tí wọ́n fipá bá ọmọ mi lájọṣepọ̀, ọ̀rọ̀ yẹn ti dá wàhálà lẹ̀ nínú ẹbí o.
Kí ni ọ ló dé?
Ah, wọ́n ní mi ni mo bá ọmọ mi lájọṣepọ̀ ni.
Kí ló wá tún kù lẹ́yìn ẹ̀?
Ah, bàbá, wọ́n wá ní a máa lọ ṣe ìbúra lọ́dọ̀ ìtàdógún.
Nídìí òrìṣà wọn Tẹ̀lé wọn lọ.
Nídìí òòṣà.
Tẹ̀lé wọn lọ búra.
Wọ́n ní kí n wá lọ ṣe ìbúra ni.
Tó bá jẹ́ pé tí ó ṣe nù tọkàn wọn ò fi balẹ̀ lọ́rẹ́ ṣe.
Kí n lọ ṣe. Ah, mo gbà yín gbọ́. Ó dà, mo gbà yín gbọ́, bàbá. Ẹ ṣeun gan.
Kò sí nǹkan
Ẹ ṣe sà.
Ohun ọwọ́ mi ò tó kí n máa fi gọ̀gọ̀ fà o. Tílùú bá ti ró láròjù, ó ṣe tán tí ó yá. Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o, ẹ̀tẹ́ ló ń wá, Ẹ má bá fà, ẹ má bá fà, ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá.
Máa jayé orí rẹ nìṣó.
Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. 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 Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o.
Lékelèké ló lè kẹfọ́ irú àgbọ̀nsalẹ̀ ló ní ọ̀wọ́. Àdálábàtà mẹ́wẹ̀ẹ̀wá làwọn fèjì ògbè jọba. Èjì ògbè ní tó bá fòun jọba, àṣírí wọn ò ní bò.
Bàbá, ọ̀rọ̀ yìí ń ṣe mí ní kàyéfì. Ṣé kò ń ṣe pé àwọn ẹwà àti màmá ẹ̀ ní ìgbàgbọ́ pé tòótọ́ ni mo bá ọmọ mi lájọṣepọ̀?
Ó sì ṣe sùúrù, bíbí awíládé yìí, nígbà bá dénú ilé gbogbo ọ̀rọ̀ yóò yanjú. Ẹ ṣe sùúrù.
Dọ́lápọ̀, ó dẹ̀ dẹ́ lójú pé ọmọ yìí mọ nǹkan tó ń sọ. Ìwọ náà gbọ́, ó gbà, ó ní ìgbàgbọ́ pé tòótọ́ ni mo bá ọmọ mi lájọṣepọ̀.
Ṣọjọ́ ọmọdé ni? Ṣé wàá jẹ́ kókó? Ṣé wàá jẹ́ kókó tí òmò tó ń sọ lẹ́nu ni?
Ẹwà, ìwọ fẹ́ kan èmi ní àbùkù, ó fẹ́ bà orúkọ mi jẹ́, ó fẹ́ dójú tì mí. Ṣé nǹkan ò máa ṣe é lọ́pọlọ? Ìwọ ní èmi fipá bẹ́ẹ̀ lájọṣepọ̀. Nǹkan kan ti ń ṣe é lọ́pọlọ, ó dá mi lójú.
Wo, ṣe sùúrù o, ṣe sùúrù o. Ibi tá a wí la dé, ọ̀rọ̀ àìríyànjiyàn kan la wà yìí o. Ó yá, ẹ wọlé, ọ̀rọ̀ ò níyanjú. Ẹ wà ìṣó ẹ ṣó.
Ẹ ní sùúrù o, dáàdì. Ẹnu rà pé kan ti ń ṣe mí lórí. Ah, àbí mi gbọ́ dáadáa? Ẹ wò, kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ń ká mi lára nísìn. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọmọ kan ní mi. Grandpa, ọmọ kan lẹ́bí o. Mọ́mì, máa wọ bẹ̀rẹ̀ lọ́sìn inú ilé òòṣà yẹn, máa wọ lọ́sìn tó mí ní wọṣọ. Bẹ́ẹ̀ ni mo mọ̀ kó ẹ má bẹ̀rù, kẹ́ ẹ lè mọ̀ pé ọmọ kan ni mí. Ẹ bá ń gbàdá nínú. Dáàdì, máa ṣó yín ní èní. Grandpa, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ ti bí ọmọ kan. Mọ́mì, ẹ ní sùúrù, ẹ má bẹ̀rù. Ṣe bẹ́ẹ̀ mi ni, èmi ni.
Mọ́mí, ṣe mo Usain Bolt. Usain Bolt. Ẹ kí n wo TV. Usain Bolt máa fi máa jẹ́ kí ẹ mọ̀ lẹ́nu. Ẹ ní sùúrù, ẹ máa wò mí. Ẹ mẹ́tán pẹ̀lú Usain Bolt.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù, ẹ fara balẹ̀.
Ẹgbẹ́ mi o, ayé ẹgbẹ́ mi mú o.
Bàbá, bàbá.
Èmi ló ń ṣẹlẹ̀.
Kò yé mi náà.
Ẹ gbà mí.
Bó ṣe ń yà yín lẹ́nu náà ló ṣe ń yà mí lẹ́nu báyìí.
Tílùú bá ti ró láròjù, ó ṣe tán tí ó yá. Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. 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 Ẹ̀ta dógún. Ìyẹn tá a dógún. Ẹ̀ta dógún. Alágbára máa ń bèrò ọ̀gá ọ̀lẹ. Àyàmọ́ ní kádàrá. Bá ti wáyé pa orí la orí. Ìyá ogún ọdún a máa gbóná fẹ́lí. Tó bá gbé kerosene sínú fridge, sọ fún mi ṣó máa ice. Kò lè kú ó tó bá dà mí sínú apẹ̀rẹ̀ o. Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. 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 Ẹ̀ta dógún. Ìyẹn tá a dógún. Ẹ̀ta dógún. Alágbára máa ń bèrò ọ̀gá ọ̀lẹ.
Ayíkọ́ndú. Ayíkọ́ndú.
Yàrá ìyá mi.
Mo wà ń bí, mo wà ń bí.
Ẹ lè mà, ẹ fẹ́ jáde.
Ẹ mi ń jáde, ó dàbí pé mo gbọ́ tẹ́nìkan ring bell bẹ́ẹ̀.
Ọ̀nà òkè ṣe kọ́ńpàtì tiwa, ilé kejì ni.
Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ó ní àwọn aṣọ kan tí díà tí wọ́n lò kù tó ń fẹ́ mọ́ wá ní kí n dispose ẹ̀. So wọ́n á rò pé kò ní dáa kí n lọ dànù. Mi mọ̀ tẹ́ ẹ̀ bá mind o, bóyá kí n kó wá fún yín.
Aṣọ sẹ́nẹ́tọ̀ èmi àmà wọ̀ ta yà wá n kò má di pé kẹ́ ẹ fún mi láṣọ sẹ́nẹ́tọ̀ kí èmi náà máa wọ̀. Ṣé kí n bá ti wọṣọ sẹ́nẹ́tọ̀, èmi náà ti súnmọ́ sẹ́nẹ́tọ̀ ní ẹ. Ẹ ṣe ìyá wa, torí kò ní tí ẹ ní dààmú, nǹkan kò ní ṣe yín, kò ní ṣe àwọn yín, ẹ òbí ẹ ní dààmú, ẹ ní tí ẹ ní tẹ́ ẹ ní ṣẹlẹ́yà, ẹ òbí.
Ẹ dìde, ẹ má wọ̀.
Ẹ ṣe ojú kò ní tí lágbára Ọlọ́run, gbogbo ìwọ̀n àwì àrò àrò ọmọ aṣẹ́mọ́ ilá ọlá Mẹ́kà, ọlá Mẹ́dínà, ọlá Kaaba, ọlá ìmílá, ọlá àfáàmì, ọlá ìjẹkọ̀ Ọlọ́run, ọlá ìtóbi Ọlọ́run, ọlá àlùtiwa náà bòdó, ọlá pàtàkì mi wájú Ọlọ́run, ọlá ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo tí mo fi fún àrò àrò ọmọ kò dẹ̀ ní ṣe kò tún ní yẹ tó àbàlá èṣù orí bẹ́ẹ̀ ó ṣẹ bẹ́ẹ̀. Gbogbo tí mo sọ àṣẹmọ́ ilá ní kẹ́ máa ń kọ́ ṣẹ bẹ́ẹ̀, kódà akàn ìlà ní kẹ́ máa ń lo kankan tó rọ̀ mọ́ màdé ìmú sìn. Jésù Olúwa wa, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ajá yìí sí àìṣe ojú kò ní tì yín.
Pínjà! Pínjà!
Ma! Ẹ wá.
Bá mi lọ sínú ilé, wàá rí láìlọ́n kan tí mo gbé sórí tébù yẹn, kó gbé wá.
Ok ma.
So, á wá gbé fún yín nísàlẹ̀.
Inú mi dùn ọ́, ó dùn.
Ó possible kí Ok, mo ń bọ̀.
Madam, wọ́n mi ma.
Ó possible káwọn aṣọ yẹn kán fẹ̀ jù mí lọ, ṣẹ́ kan máa ní láti lọ àmẹ́ǹdẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀. Ó ti yé yín. Aṣọ yẹn lélẹ̀, bá mi gbé lọ fún ayé kan tó ń sàlẹ̀. Ẹ wá wá wá. Àwọn ajá yẹn mo gbọ́ tó ń ké látàrọ̀, bóyá ò fún wọn lóúnjẹ, make sure kó fún wọn.
Madam. Bíngò yẹn ó yà wèrè gan, kan náà wọn ò pa mí. Ọlọ́run ló ní kí n náà jẹsára, kí n gbà jẹsára lọ́wọ́ bá lóye. Ọlọ́run ló ní kí n ní kó confirm.
Lọ sí kíní jọ.
Máa ń gbẹ́sọ̀ bọ̀ ń sáré jàre kókó bóyá ṣe sọ má yọnu rẹ o. Ìwọ kan kó fi yàtọ̀ sí bingo ajá sì máa jó ọkàn jẹ ẹ má yọnu ẹ kó ti gbé jáde, kó gbé jáde ni o. Ẹ ṣe ojú kò ní ti yẹn ní dààmú. Tètè bọ́ọ̀lẹ̀, ẹ má yọnu rẹ píńjà. Ṣé ìṣe bó ti ń tu lọ́nà?
Aṣọ ìpọ̀ wọn ayé
Kí tirẹ̀ bá ń gbé kí n jáde.
Kí n yọ ẹyẹ kan.
Yọ mí ni.
Bó ṣe máa rí nìyẹn. The can imagine all over ẹnà tennis spell p ó nìyẹn o. Bó ṣe máa rí nìyẹn.
Wọn kò láfájá ló ń jẹ kókó kókó ṣe kó láfájá ló ń jẹ.
Mo ti gbọ́.
Màdàmú bọ́.
Mo dúpẹ́, Ọlọ́run mi ló ṣe. Wèrè píńjà kejì bíngò, bíngò kejì píńjà. Jẹ́ kí n látọ̀ bí eléyìí irọ́ náà kí n gbé lọ bí píńjà ti máa rí.
Ẹ̀fílẹ̀ o, ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. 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 Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o.
Orí ànúgbà torí kì í ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Kí ló rí? Mo dúpẹ́ pé mo rí ànúgbà.
Ẹ ní sùúrù, àmọ̀ká máa ń rà nígbà ṣé ò sí gbọ́lẹ̀ tí ń bọ̀.
Èsì.
Nǹkan tó máa dùn mí ni pé tẹ́ ẹ bá lọ ra aṣọ tí mi ò like, ó yẹ kẹ́ ẹ kówó fún mi kí n lọ ra aṣọ mi fúnra mi ni. Ẹ má ra aṣọ tí mi ò fẹ́.
Aṣọ kí ni?
Ìjọba aṣọ ọdún lẹ ti lọ rà.
Aṣọ ọdún kọ́, aṣọ oṣù ni.
Ẹ kí ló wá?
Ṣé jọ má bínú, ṣé máa fẹ́ lára aṣọ ọdún? Ṣé jọ ṣé ìkórè ìwà líta ni àbí iléyà máa tó rẹ̀ lára aṣọ máa tó rẹ̀ máa bọ́ sọ́dọ̀ máa lára aṣọ ọdún tó ní tirẹ̀ yìí.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ṣé o rí kọ́lọ̀ jẹ́ kí ọmọ aráàánú gbà ní pé yóò bá ń ṣe dáadáa aráàánú gbà máa pé mò ń ṣe dáadáa sí ẹni pẹ̀lú kó gba aṣọ yìí mi o. Gbogbo aṣọ wọn ti ń wò láti bí ọdún 11 ọkọ̀ ṣàjọ pé èmi náà gbọ́dọ̀ sínétọ̀ gbọ́dọ̀ mi sí mi la ọkọ̀ mi sí mi la ni gbogbo aṣọ pátá rẹ̀ kó mi.
Sínétọ̀, aṣọ tó ti ń lò láti bí ọdún 11 sẹ́yìn.
Ẹ ẹ fún mi aṣọ. Èmi rè gba gbogbo rẹ̀ tí o dá kí ọ̀bọ rẹ olóríire ni o wọn kí mo bó lóríire ni wàá rí pé ìjáde mi ìwọlé mi gbogbo abẹ́ sí yàtọ̀.
Wọ́n ṣe o. Ẹ má bínú pé mi nílé bá yín gbé wọlé torí ibi tẹ́ ẹ rán mi náà ni mo ní ń sáré lọ torí òun ti fẹ́ jáde.
Ìdàyà mọ̀ pé òní fẹ́ bá mi gbé wọlé ó mọ̀ pé ìgbà ò ti jẹ́ pé kò sí tirẹ̀ nú ẹ̀ kí ìṣàṣọ obìnrin ó lè bá mi gbé wọlé ṣebí wàá sábà bá mi fò.
Ẹ bá wí bẹ́ẹ̀.
Yẹn tó yẹn tó wá o àwọn orogún rẹ̀ á gbà.
Ẹ ṣe, ẹ kú òde.
Màmá yọra ni màmá làmọ́ igbẹ́n bá ń jáde pẹ̀lú starch igbẹ́n pẹ̀lú starch ṣé kí n máa tàn àwọn orogún rẹ̀ gan yìí ti fẹ́ má gbà má gbà màmá yọra ni má yọra pa ní má yọra pa ní.
Ó ti yé mi. Bẹ́ẹ̀ irọ́ o, ọkùnrin yìí ò ní rònú o.
Mo dúpẹ́ pé mo rí ẹnu gbà.
Ìjọ tó ń pín tìjú kò sí nílé. Aṣọ tí sínétọ̀ ti lò lọ́dún 11 sẹ́yìn, wọ́n wá kó fún inú ẹ̀ wá dùn ó gbà ló ń gbàjọ́. Ìwọ Ọlọ́run, ṣọ́kọ tèmi náà ló lówó kó náà lè máa kó aṣọ tó bá ti lò ní ọdún 21, ọdún 30 ọdún sẹ́yìn kó lè máa kó fún wọn. Torí àwọn olówó yìí ọ̀rọ̀ wọn sú mi o. Aṣọ tán bá ti lò tí gbogbo ayé ti rí lára wọn, wọn bá kó fún gardener, wọn á kó fún driver, tán bá kó fún driver, wọn á kó fún gateman. Sínétọ̀ kó aṣọ tó ti ń lò látijọ́ ọjọ́ yìí fún inú ẹ̀ wá ń dùn ó ń kọrin wọlé. Lágbára ọlọ́wọ́ náà máa kó àlòkù aṣọ fún.
Àyàmọ́ ní kádàrá. Bá ti wáyé pa orí la orí. Yeah. Ìyá ogún ọdún a máa gbóná fẹ́lẹ́.
Ẹ jọ, àbúrò mi Fọlákẹ́mi ni mo béèrè.
Ṣé rí wọn nulẹ̀ ni?
Mo ti dẹ́nu ọ̀nà ẹ̀, kò sí nílé.
Bọ́ mo ṣì rí wọn láàárọ̀ yìí náà.
Ah, ìwọ náà.
Ẹ mọ̀ nǹkan, bóyá kẹ́ try nọ́mbà wọn lórí aago, bóyá kẹ́ pè.
Mo ti ń try nọ́mbà ẹ̀ látàárọ̀, kò lọ.
Bọ̀ tó ga o. Anyway, ẹ continue láti máa pè wọ́n, nọ́mbà wọn máa lọ.
Ó ti lọ, ó ti lọ, ó ti ring. Ẹ ṣé. Hello Fọlákẹ́mi. Jọ, ilé ẹ̀ náà mo wà yìí, ìwọ ló ní kí wọ́n á bẹ ẹ látàárọ̀ ẹ́. Àtàwọn mo ti ń jókòó, mo ti wà lẹ́nu ọ̀nà ẹ, wo ilẹ̀kùn ẹ̀ wà títí ò sí nílé. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ ẹ́. Ibi tó ló fẹ́ mú mi lọ torí ọ̀rọ̀ ọmọ èèyàn náà ló jẹ́ kí n tètè máa sáré bọ̀ láàárọ̀. Ìjọ Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́. Jọ̀ọ́, ó dáa. Jọ̀ọ́, má pẹ́, mo fọlọ́run bá bẹ̀ ẹ́, jọ̀ọ́, máa dúró, máa dúró, ó ṣé.
Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o, ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà.
Ẹ wá gba pààrọ̀, onípààrọ̀ yín ti dé o. Ẹ wá gba pààrọ̀, ó ń lọ nìyẹn o. Ẹ wá gba pààrọ̀.
Onípààrọ̀.
Ah, ẹ yé mi.
Ìyá onípààrọ̀, ẹ wá, ẹ wá. Ọlọ́run ò ṣe o. Láti jẹ́ tí mo ti ń wá yẹn. Ah, ẹ kọ́ ọ̀rọ̀ ajé, ẹ kò ṣe ẹ̀ta.
Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dán.
Ọrọ̀ ajé ni mọ̀. Èwo ni?
Ṣé rí ike tí mo fẹ́ gbà yìí? Mi ì fẹ́ kí tó máa gbèrú mi tó máa ya sí méjì.
Rọ́bà tó máa last bí okun kànga òun ni mo fẹ́.
Ó dàbí ìgbàke lórí mi rí. Ṣírí kẹtẹ òkè kì níbi kí n jọmọ́lẹ́lẹ̀ rẹ̀ gba ẹsẹ̀ kẹ fọ́lẹ́bẹ̀ bọ́ọ̀kúta ni.
Bí òkúta ni kò ní fọ́.
Bẹ́ẹ̀ mo wí sí nìyí.
Tó bá ti fọ́, tẹ́ ẹ bá ti ń kọjá lọ máa gba aṣọ mi o.
Yémi ẹ yọ̀ ọ̀fọ́ bọ́sẹ̀ bá kú lèyí.
Èyí tó gbórí nísàlẹ̀ yẹn ni mo fẹ́.
Èyí tó jò yìí.
Aṣọ méjì. Ṣe bá aṣọ méjì náà ni?
Ẹ yẹ Bíi mẹ́ta ìbá mi kó wa.
Mẹ́ta. Aṣọ mẹ́ta.
Yémi ṣírí bá fún iṣẹ́ ìrì bó ṣe tó. Mẹ́ta ni mẹ́gbà.
Kí lẹ wí?
Ṣírí ọba irọ́ mọ̀.
Ǹjẹ́ ràn mọ̀? Mo ti sọ fún yín pé tẹ́ ẹ bá ti ń débi báyìí máa ṣe èdè tí ń bá gbọ́. Kí ni ìtumọ̀ ọkọ̀ tẹ́ ẹ sọ?
Ohun mọ̀ ẹ́ sọ ni wípé ẹ gbà. Yémi ṣírí bá fún iṣẹ́ ìrì bó ṣe tó. Omi ọ̀sẹ̀ kan ti èlò nínú rẹ̀. Ìkósóde kí mo o.
Mẹ́ta.
Bẹ́ẹ̀ni. Kí n jí àwọn gáàbí tọ̀rín ẹ lébẹ̀ Yémi.
Tọrùn mi. Àjẹ́ wá gbélé náà lẹ́ẹ̀kan.
Kí n mú sínú rẹ̀. Ìbọ́sọ̀dé ẹ̀rọ pàìrọ̀. Ẹrù yìí wúwo. Káṣí ayọ̀ jẹ báyìí. Yémi o, ọ̀rọ̀ lọ́jà.
Ẹ má bínú.
Yes ma. Yes.
Ó ní.
Ah. Ní aṣọ yìí ti.
Àwọn aṣọ gidi ni.
Yémi ó ti fìfun.
Kí lẹ wí?
Ó fìfun.
Aṣọ eléyìí ń funfun.
Wọ́n bá fọ ilé rẹ̀ kan tẹ wá yín.
Ah, aṣọ eléyìí funfun, aṣọ tó jẹ́ wípé ó sì lo òde bó ṣe wà yìí. Kí ọba ìlú wa gan kó pe òde, èèyàn sì lè wọ eléyìí lọ. Tí ìbàyẹ́ pẹ́ni tó ní fẹ́ change wardrobe, ṣé àmàkélé ìgbà pààrọ̀?
Yémi. Bó ṣe àìbá òde egún ẹ̀rẹ̀ kan náà mú lọ kí ẹ ṣá.
Òde kíni?
Egígún ẹ̀rẹ̀ kan náà yé mú o, ó ti fífún.
Òde eégún ẹ̀ẹ̀kan. Òde eégún ẹ̀ẹ̀kan.
Ẹ ṣàjẹ́ mi.
Ṣé ò fẹ́ ẹ bá mi kó?
Mo fẹ́ ìṣe àgbé bá fún yín bá fẹ́ gbé. Gbogbo rẹ̀ náà ló dá ìgbà.
Rárá rárá. Èmi máa gbé.
Ṣeun. Ṣeun.
Eléyìí dá. Kẹ́ máa dé bí.
Màá débẹ̀ yìí. Ṣé ìdẹ̀túrí ọ̀gá ẹ̀ ní mọ́ gbàgbé?
Kí lẹ wí? Gáùn.
Ẹ kí n bá mi kojọ kan kó ṣẹ́ sí nìní o.
Ìyẹn bá kóṣẹ́ sí.
Kí n balẹ̀ bí tọrùn rìn nì.
Ẹ lè wà abẹ́lé iná bí mo ṣe sọ. Ó balẹ̀ bí tèmi nì. Lọ́jọ́ kan ayé wọn báyìí, bí kéèyàn lọ́jà kó lọ raṣọ kó nà tán, kó dẹ̀ pé wọ́n kan máa gbé lọ. Ẹni máa rìn ní hòhò lẹ̀ ń wá. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ torí mi rí rọ́bà tí máa fi gbé mi. Kó lóò dẹ̀ máa rí òfin gbé mi.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa la gbàdúrà.
Àmín Jésù.
Àmín.
Madam, ṣe rí àwọn àlá tẹ́ sọ pé ẹ máa ń lá, àpẹẹrẹ ohun tó máa ṣẹlẹ̀ lÓlúwa fi hàn yín yẹn. Ṣùgbọ́n nípasẹ̀ àìkíyèsára ló jẹ́ kí ìran yẹn wá sí ìmúṣẹ. Àmọ́ mo fi ń dá yín lójú wípé Ọlọ́run wa, Ọlọ́run a lè wí lè ṣe ni. Ogun tó bá ti ṣe ló máa fi hàn. Ogun yìí ti farahàn, ṣùgbọ́n nígbà tí ọmọ náà ti dé orí òkè yìí, ìṣẹ́gun ti dé. Bíbélì gan fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀. Ó sọ wípé nínú ayé yìí àwa yóò rí ìpọ́njú, a ó rí wàhálà, a ó dojúkọ ìdààmú, àmọ́ wá sọ nǹkan kan. Ẹbí ń pé kí ni Bíbélì sọ? Ó sọ wípé ṣùgbọ́n kí a tújú ká, nítorí pé òun Olúwa ó ti ṣẹ́gun ayé fún wa. Ìgbà tí ẹ ti wá tẹsẹ̀ yín dó sórí òkè yìí, ìṣẹ́gun pé ó ti dé sórí ayọ̀ ọmọ náà. Yóò rí ìwòsàn, àrẹ̀ á yá nípa agbára tí ń bẹ lọ́wọ́ Olúwa.
Pásítọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wò, sista mi ti dààmú gan nítorí ọ̀rọ̀ yìí. Kò sí nǹkan tí wọn ò tí ì tà tán. Ilé ló kù tí a ti tà nítorí ọ̀rọ̀ yìí. Mo wá sọ fún wọn pé mi ò ṣẹ̀ṣẹ̀ máa wá sọ́dọ̀ yín tí mo dẹ̀ ń rí ìyanu Olúwa láyé mi. Wípé níwọ̀n ìgbà tí mo bá ti mú wọn wá síbí, mo nígbàgbọ́ nínú Olúwa látara yín. Ẹ jọ̀ọ́ pásítọ̀, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe fún wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sista mi ti dààmú gan.
Ẹ dìde, ẹ dìde, ẹ wo bí àwa náà kọ́, Olúwa ló ń jẹ́ra inú ayé wa. Ta ni mí? Ta ni mí? Ẹ wo iṣẹ́ ìránṣẹ́ yìí, a pè mí ni, mo ní ìpè tó dájú. Mi kì í ṣe àwọn wòlíì tó yà sẹ́nu iṣẹ́ ìránṣẹ́ nítorí ohun tí wọ́n ò jẹ àbí nítorí owó. Ọlọ́run ló pè mí, ó sì ń lò mí fún iṣẹ́ ìyanu rẹ̀. Mo fi ń dá yín lójú lẹ́ẹ̀kan sí pé níwọ̀n ìgbà tí ọmọdé yìí tí ẹsẹ̀ ti dé orí òkè yìí, ìwòsàn yóò jẹ́ tirẹ̀. Ohun kan ni mo wá fẹ́ kí ẹ ṣe fún mi. Ìgbàgbọ́ ni mo ní fẹ́ kẹ́ ní. Mo fẹ́ kí ìgbàgbọ́ yín àti tèmi ká jọ rọ̀ pọ̀ mọ́ Ọlọ́run, nítorí pé òun ni a lè wí lè ṣe, a lè ṣe lè wí. Mo jẹ̀ mọ́ pé ó ti ṣe ọ̀rọ̀ ọmọ yín sí ire.
Ẹ wo pásítọ̀, tí ara ẹwà bá lè yá, tí ara ọmọ mi bá lè yá, ah, màá dúpẹ́.
Ìdúpẹ́ yẹn gangan náà ni mo fẹ́. Nítorí pé kí ni Olúwa kì í gbowó, kì í gbà nǹkan kan. Ìdúpẹ́ náà ni. Ní agbára Ọlọ́run, ó wọlé síbí nínú ìṣòro, ó máa jáde nínú bínú pẹ̀lú ayọ̀. Ní agbára Ọlọ́run sẹ́ẹ̀, mo sọ wípé Ọlọ́run orí òkè yìí, Ọlọ́run.
Ìyẹn tá dógún. Ẹ̀ta dógún. Alágbára máa mèrò ọ̀gá ọ̀lẹ. No be always criticize you when I love you. Ah, yeah. Some go stop you, some go mock you, some go rock you. Ah. Oh. Tinubu ti bá mi sọ̀rọ̀, orí dákun bá mi gbèjà. Kí má wáyé má yà kiri, kí má wá ohun tí ó sọnù kiri. Ohun ọwọ́ mi ò tó, kí má fi gọ̀gọ̀ fà o. Tílùú bá ti ró láròjù, ó ṣetán tí ó yá. Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. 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 Ẹ̀ta dógún. Ìyẹn tá a dógún. Ẹ̀ta dógún.
Ẹ bá wa lọ má tọ̀jọ́ tayọ̀.
Alágbára máa mèrò ọ̀gá ọ̀lẹ. Àyàmọ́ ní kádàrá. Bá ti wáyé pa orí la orí. Ìyá ogún ọdún a máa gbóná fẹ́lí. Tó bá gbé kerosene sínú fridge sọ fún mi show my eyes.
Orí ẹ̀gbẹ́ kó máa gbọ́dọ̀ sá lọ.
Kò lè kúrò tó bá dà mí sínú apẹ̀rẹ̀ o. Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o.
Kò síbi tó máa lọ.
Yaṣọ lọ́rùn, yaṣọ lọ́rùn, yaṣọ lọ́rùn, yaṣọ lọ́rùn.
Àwa ò lè lọ, ò lè wò ó, kò lè sá lọ.
Ìwọ ló dúró síbi eyín ẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe ń bí báyìí?
Ìwọ ń dúró asáré látàárọ̀.
Ọmọ
Tiẹ̀ báyìí.
No, kí ni mo ṣe fún yín?
ó kankan.
Where is my mommy? Kí ni mo ṣe ń bí báyìí?
Wèrè máa ń sọ òyìnbó.
Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o.
Níṣó, níṣó.
Ọgbọ́n ni o. Ọgbọ́n ọgbọ́n ni o.
Where is my mommy?
Ẹ tó bá débi.
Sùúrù mi ṣe kókó.
Jamu wà gbà.
Where is my mommy?
Wèrè ìgbóyìnbó.
Ọwọ́ à ń ta, ọwọ́ à ń ta. Wọ́n mi ọwọ́ à ń ta.
Your mommy is outside. Don't worry.
Tó bá dà mí sínú apẹ̀rẹ̀ o. Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. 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 Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o.
Ìyẹn tá dógún.
Ẹ̀ta dógún.
Ìyẹn tá dógún.
Ẹ̀ta dógún.
Bí ẹ̀yin tẹ́ ṣẹgbẹ́ yín játijàti ẹ̀rẹ́gbẹ́ wa bí.
RPP.
Progress.
RPP.
Progress.
RPP.
Progress.
Ẹ lọ yẹ̀ gbóró wò. Ẹ yẹ̀ gbóró wò. Ẹ lọ yẹ̀ gbóró wò. Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa.
Bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa. Ẹ lọ yẹ̀ gbóró wò.
Ẹ lọ yẹ̀ gbóró wò.
Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa. Bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa.
RPP.
Progress.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa la mọ̀ Senator Agbájé. Kò lè sọ̀rọ̀ kó má mú ṣẹ, kò tiẹ̀ ṣe ní mú ṣẹ nínú party wo. Òun fúnra ẹ̀ ti dá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó tún dé. Ó tún wá dé, ó dé sínú party olóríire RPP. Gbogbo nǹkan tó lòun fẹ́ ṣe ẹ̀ ti rí gbòòrò. Kò tìgbà tá a bá ṣe fẹnu sọ. Ara ẹ̀ lélẹ̀ tó tún ṣe fún wa yìí. Gbogbo jíjẹ.
RPP.
Ẹ máa máa rà kò ṣe torí àwọn olówó, nítorí àwa mẹ̀kúnnù ni, mẹ̀kúnnù ni wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Paul tó tún wà nú ẹ̀yẹ náà ní tìtorí yín ni tẹ̀ bá ní nǹkan láti lè ṣe. Ṣe rí i pé ó kájú ẹ̀.
Ó kájú ẹ̀.
Àwọn tí ò kájú ìlú yíyá
Ó kájú ẹ̀. Àwọn ò kájú ìlú yíyá ló yá. Ó kájú ẹ̀.
Àgbájé lọ́lá.
Ó kájú ẹ̀.
Ẹ́.
Ó kájú ìlú yíyá ló yá. Ó kájú ẹ̀.
Kí a má fi àsìkò yín ṣòfò. Òrà náà ń padà sábùjá. Kán bá wa sọ̀rọ̀ ní ṣókí. Kán dẹ̀ gé níta fẹ́ gé lókù báyìí.
Mo kí gbogbo àwa ẹgbẹ́ RPP.
Àwọn náà dá yín ló ń sàn.
Inú mi dùn ní àti wà ní bíbá ilé ni. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó ba lè rí bó ṣe ń rí. RPP.
Yes.
RPP.
Yes.
RP and P.
Ẹ̀rí ẹ̀wí.
Ayé ilé o.
Ohun ẹ̀rí ẹ̀rọ. Ohun ẹ̀rí ẹ̀wí. Ohun ẹ̀rí ẹ̀rọ.
Àgbájé ṣe wù ẹ́ pé kó ṣe. RPP.
Progress.
Senator, eh.
Ẹ̀hẹ́, wọ́n ní bàbá ti dé ibi iṣẹ́ ṣíṣe là ń ṣe.
Ẹ má ti gé má senator, alphabet mẹ́ta la máa pè. Orí ìkẹta yẹn lẹ ti máa wá gé. Bá ní kí n ṣèdánwò fáwọn èèyàn mi, báwọn tó bá mọ alphabet yẹn, màá ní kí senator fún ní 1 million. Ṣoṣo ṣùgbọ́n ẹ bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀, ẹ náà lè jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ ó ti yá báyìí.
Ah, ó ti yá.
R P P.
Ẹ filẹ̀ o, ẹ filẹ̀ o, ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. Ó fẹ́ bẹ́sẹ̀
Honorable, kí ló dé?
Ah, bọ́n ti ń bi nìyẹn. Mo wà ní commission ground ni o. Mo kàn dẹ̀ rí pé aṣọ dẹ̀ pòórá mọ́ mi lára.
Ah! Ah! Nǹkan ti sí ọ.
Ah, bàbá.
Nǹkan ti sí ọ o. Ah!
Ẹ jọ̀ọ́ bàbá, kí ni ṣíṣe? Kí ni ṣíṣe?
Kò sí ṣíṣe, kò sẹ́ẹ̀ṣe, ọmọ ti gbẹ́wù rẹ wọ̀.
Bàbá yẹn ò lè ṣe kó lè wọ aṣọ mi.
Ó ti wọ̀ ọ́, tí ò bá wọ nǹkan yóò ní ṣẹlẹ̀ sí ọ.
Ó wọ aṣọ mi kẹ̀? Ọ̀nà wo ló fẹ́ gbà wọ aṣọ mi?
Ó ti wọ̀ ọ́, ó ti rí.
Ó dà bàbá, kí ni ṣíṣe? Ẹ jọ̀ọ́, kí ni ṣíṣe? Ẹ jọ̀ọ́, ẹ má wò mí báyìí.
Honorable, kò sí ṣíṣe, kò sáì ṣe o. Ó padà lé ni o. Ó lọ̀rọ̀ yìí sọ fún bàbá, ìyá, àwọn àgbàlagbà tí ń bẹ nínú ilé, ìyá ọmọ, ó pe gbogbo wọn jókòó báyìí. Ó ṣàlàyé fún ohun tó ṣe pẹ̀lú ọmọ. Tó bá yàtọ̀ sí yùn, so yìí ń dá mi mọ̀.
Àmúdá yín mọ̀, ṣe bẹ́ẹ̀ lẹ dúró yìí, mo dá yín mọ̀ dáadáa.
Ò ní dá mi mọ̀ mọ́, ò ní dẹ́nì kankan mọ̀ mọ́.
Ah, bàbá yẹn ò ṣe ṣe, bàbá kò ṣe ṣe.
N tó ṣe nu.
Ah, eh, ah.
Sir. Sorry, sir.
My honourable sir, gbogbo arrangement àwọn party member ti arrange láti lè gbé yín travel out fún treatment yín, sir. Ṣùgbọ́n ẹ refuse náà ni, sir. Tí mo ṣẹ̀ṣẹ̀ ń wò bí a ṣe lè reconsider offer wọn, sir. Ah, sir, ìyàwó ti lọ. Èmi yìí nìkan náà ló kù mí, sir. Sorry, sir. Sir, mo ṣe ń dá lábàá bóyá ẹ ṣe lè consider offer wọn ni, sir. Omi, sir. Oh, okay, sir. I'll be right back, sir.
No, there is no crisis in the party. Òfin sọ wípé tí crisis bá wà ní party, àbí? Tí crisis bá wà nínú party ló lè di camp tó ní lùsì sí tiẹ̀. Don't tell me, don't tell me that. Don't. Màá kọ́ ti fóònù o. Ẹ máa bá fà á. Politics is like that. Ẹ bá fà á. Ẹ fàṣọ ẹ yá. Ẹ já òkun ṣòkòtò ẹ kẹ́ disgrace ẹ house. Ọ̀dọ́ wa ẹ má bàbí sọ, má bàbí sọ, má bàbí sọ, má bàbí sọ. Rubbish wọlé lẹ́yìn náà. Kò sí crisis inú party, àbí? Ó dẹ̀ decamp ní floor house. Tí party ò bá pín sí méjì, o ò ní right láti decamp sí party mi. Why does it máa disgrace Bákàrè?
My chair, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ọ̀rọ̀ Mr. Bakare ó ní mójútó pọ̀, ẹ jẹ́ ká ṣe sùúrù fún náà.
Àbí?
Ẹ ṣe sùúrù, chairman.
Mo ti gbọ́.
Ẹ ṣe sùúrù.
Àjà o, àfa wàhálà o.
Gbogbo ara mọ̀.
Kí ni Bákàrè mi? Ta ló fún lówó? Ta ló sponsor ẹ̀?
My chairman, my chairman, àìsàn Mr. Agbájé ṣe ló ń worst sí o.
Senator.
Bẹ́ẹ̀ ni, òun ò dáa rárá, kò tiẹ̀ response, kò tiẹ̀ dá wa mọ̀ rárá rárá.
Ẹ gbé lọ sí hospital.
Ẹ chairman, chairman, ẹ kàn ń sọ̀rọ̀ hospital tàbí ká gbé travel out ni, ọ̀rọ̀ ẹ ti kọjá bẹ́ẹ̀. N tèmi ń wò lára ẹ̀, mi ò kàn fẹ́ suggest bóyá ẹ lè jẹ́ kí ẹ ká fẹsẹ̀ ẹlẹ́tu ọ̀rọ̀ tó wà.
Ẹ dẹ̀ do something. Adálẹ̀ kọ̀kọ̀, do something. Má bí mi léèrè. Hospital ní, ilé ìwòsàn ní, ọ̀dọ̀ àfáà ní, ọ̀dọ̀ babaláwo ní, ọ̀dọ̀ pásọ, ẹgbẹ́ lọ gbogbo ilé ẹgbẹ́ ológun. Go, go.
Ẹ jẹ́ ìwé, jẹ́ ká ṣe sùúrù lórí ti Bákàrè.
Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún.
Ẹ ṣá bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n pé kí wọ́n jọ kan foríjì mi àwọn ìgbésẹ̀ tèmi náà gbé. Kò ṣe pé èmi náà fẹ́ ohun mi kí n gbé àwọn ìgbésẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn èèyàn kan náà ló jẹ́ kí n mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó, nítorí ọ̀rọ̀ ìdíje ìbò tí mò ń gbìyànjú láti sá eré ẹ̀ ni wọ́n ní kí n ṣe bí ọmọkùnrin. Èmi náà bá na ẹsẹ̀ síta. Ẹ dẹ̀ mọ̀ pọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó, òun ló wá di ohun ọwọ́ mi ò tó, màmá fi gọ̀gọ̀ fà á. Ìyẹn ni wọ́n ṣe lọ sí ọ̀dọ̀ bàbá Awódélé.
Tó ṣe yóò dáa o.
Ẹ ṣe rí nǹkan tó wá di pé àṣírí wa fẹ́ tú, tí mo ti rí pé ọmọ mi, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó hàn sí dáadáa, torí kó bá máa sọ mí di ẹni ẹ̀tẹ́, èmi náà ṣe wá gbìyànjú láti wò pé kọ̀kọ̀kan mọ́ kékeré pa mí láyò. Èmi náà ti òjòrò bọ̀ ni mo tún ṣe lọ sọ́dọ̀ bàbá Oyè.
Bàbá.
Ọkàn ara rẹ balẹ̀, ọkàn ara rẹ balẹ̀. Èmi tí mo dìídì dìgbò lu nǹkan, mo ti parí iṣẹ́ tán kó o tó korí bọ̀.
Ẹ ṣé bàbá.
Ọgbọ́n báwọn nǹkan kan ló ṣe o, ó sì mú fura lọ. Tí ìwọ àtọmọ òun bá ti wà lẹ́nu ọ̀nà àtàní tẹ́jọ́ ń wọnú ilé òrìṣà lọ, tẹ́ ẹ bá ti dúró sẹ́nu ọ̀nà, n ó fún ọ ní nǹkan tó fi bànú. Tó bá sì ti fi nǹkan ìbànú ọgbọ́, ó mọ̀ sọ̀rọ̀ sígbésí ayé ọmọ lẹ́nu ọ̀nà ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ ẹ tó wọlé. Ó mọ̀ jẹ́ kẹ́ni tó wà pẹ̀lú rẹ̀ ó mọ̀ ìpè orí ọmọ yìí ò pé ní, torí rẹ̀ bá pé ní yóò wá sọ pé mi bàbá òun bá òun sùn. Ọgbọ́, tó o bá ti ráàyè sọyún, sẹ́ni tí ó mọ̀ wọnú ilé mọ́. Ọgbọ́ báwọn, ọgbọ́ báwọn, ó ti rí nù.
Ẹ
Ó wá lé wọ̀ o.
Ewọ̀.
Ìwọ mbẹ́mbẹ́ o. Aṣọ rẹ tó wọ̀, ọmọ wọn ò gbọ́dọ̀ wọ̀ o.
Bàbá, obìnrin lọmọ mi, ọkùnrin ni mí. Báwo ni obìnrin ṣe fẹ́ wọ aṣọ èmi ọkùnrin?
Ọ̀tán.
Ìyẹn ò lè ṣeé ṣe.
Ọ̀tán mọ́ lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ah, ọmọkùnrin ti báyé jẹ́.
Hey, hey, ara sì fún mi náà, ara fún mi lọ́jọ́ náà. Ẹ wo nǹkan. Ah, ah, ẹ Agbájé, ọ ti gbàgbé, ọ ti gbàgbé irú eré tó sá yìí. Ẹ rí ifá kan ní orí tí ó dá dé inú agerede ní ti wá, ọrùn tí ó lè dìgbà lẹ̀kẹ̀ inú agerede ní ti wá. Ẹ rí ìbàdí tí ó lo mọ́sàájì aṣọ ọba tí taná yanranyanran inú agerede ní ti wá. Àtẹ́lẹsẹ̀ tí ó lo sálúbàtà pẹrẹpẹrẹpẹrẹ lórí àpáta inú agerede ní ti wá. Ń bọ̀ wá bá já báyìí. Iṣẹ́ bọ́ ní ìṣoògùn bá a ti wáyé páàrí ńlá rí. Ń bọ̀ ọba dé báyìí, gbogbo eré tó sá náà ń bọ̀ lọ wá já sí báyìí. Mo béèrè ni, ha, ó mà ṣe o. Ẹ̀yin wọ̀nyí, ẹ sì báyé jẹ́, ẹ sì báyé jẹ́. Gbogbo nǹkan tó fi eré tó sáyè tó fi bàjẹ́, gbogbo nǹkan tó fi bàjẹ́. Ha, ilé ayé ẹsẹ̀ mẹ́fà, àbí ilé ayé ẹsẹ̀ mẹ́fà. Ẹ gbọ́, kí ló tiẹ̀ mọ́ ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín lólóṣèlú yìí? Ẹ́ ibi tẹ́ ẹ bá yẹ ọ̀hún jẹ́ dé, tẹ́ ẹ bá yẹ ọ̀hún jẹ́ dé, ibẹ̀ la wà yìí, ibẹ̀ la wà yìí. Kí lóhun tẹ́ ẹ̀ ń wá kiri? Mo béèrè ni. Agbájé, àwa ní ká mọ ó dáríjì ọ́. Ẹ dáríjì ọ́, ń dáríjì ọ́, kò sí lọ́wọ́ ọmọ o, kọ́ ọ má ti ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Ńgbà àkókò olúkúlùkù bá tó, bọ́ ọ bá dọ́dọ̀ ẹ̀ ní ọ̀ràn wa wá. Bí wọ́n bá ń dárí ẹ̀ṣẹ̀ irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí jìyàn, Elédùà ó mọ̀ ọ́ sọ, ẹjọ́ mọ̀ ọ́ sọ pẹ̀lú Elédùà, àbí? Má jẹ́ kọ́mọdé yìí ó ti ara rẹ̀ gbẹ̀ṣẹ̀. Kò sí ìtọ́ kan. Ṣé o ti gbọ́? Ẹ ìwọ ọmọ, mọ́ sunkún o. Elédùà ò ní pa wọ́n lẹ́kún. Ò ní sunkún. Sórí gbogbo ohun tí wọ́n fojú wì, gbogbo ohun tó là kọjá òun, bẹ́lẹ́dùà ti pé ọ rìnrìn àjò tiẹ̀ nù. Ọpẹ́ náà ló sì já sí. Nbí wọ̀ rè, Ọlọ́run ò pé ká ní ọmọ ọlọ́gbà wèrè, ìwọ rè, ọ sì ṣoríire náà. Ọ ṣoríire, yóò dà fún ọ. Mo lè bá gbogbo yín wí pé ká ẹ má bínú, ọ̀rọ̀ ti rí bó ṣe rí. Elédùà ó fún lálàáfíà. Kò tán wojú ilẹ̀. Eléyìí ó jẹ́ kọ̀ fún gbogbo yín pátápátá. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé ẹ wà nínú ipò olóṣèlú yín, eléyìí ó jẹ́ kọ̀. Ilé ayé asán asán ni, kò sí bí ẹ̀ ń lọ. Ẹ kàn ń fi gbogbo ìwà yìí, ẹ̀ ń fi bayé jẹ́ ni, gbogbo rẹ̀ ti fọ́jú. Èmi ò sì pé ó kú báyìí, ó tiẹ̀ ní kú. Àmọ́ ìyà ẹ̀ṣẹ̀ olúkúlùkù ń bẹ lọ́rùn. Ọmọ rẹ̀ dáríjì ọ́ o, kó má kẹ́sẹ̀ sóhun lọ́rùn.
Ẹ fi ńlẹ̀ o, ẹ fi ńlẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Ẹ má bá fà, ẹ má bá fà. Ẹ̀sìn ló ń wá, ẹ̀sìn ló ń wá. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o. Ó fẹ́ bẹ́sẹ̀ tá a dógún o.
Ṣé lóòótọ́ ni wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin? Mo fẹ́ dolówó, mo fẹ́ dọlọ́lá. Èmi náà fẹ́ di ìyàwó èèyàn pàtàkì láwùjọ. Mo fẹ́ kọ́wọn ọ̀rẹ́ mi máa tọ́ka sí mi wípé èèyàn yìí ni mí. Láì mọ̀ wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin. Ṣé bí wọ́n máa ń sọ wípé ẹni tí ò bá jẹ gbì Kò gbọ́dọ̀ kú gbì. Ẹ wo wọn láti ṣe
Ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o. Ẹ̀tẹ́ ló ń wá, ẹ̀tẹ́ ló ń wá. Some go mock you, some go rock you. Ah.